Tọ́pọ̀lọpọ̀ ń sọ wípé wáyé táwọn òfin máa fún Saheed lésì tó fi já sí pé mi ni mò ń fún lésì, kí ló dé tèmi ò kémi ò dákẹ́, kémi náà máa bá tèmi lọ, kálukú wọn ti ń bá dáwọ́ àwọn lọ. Facebook tẹ ẹni tó bá mọ̀ mí lórí Facebook yìí àti péèjì tí mo padà sí, mi ò sọ fún yín lórí ẹ̀ wípé mo fẹ́ kọ́ yín níta tẹ̀jìwìdì kan o, pé à mo sí péèjì nítorí pé àwọn tí ò bá gbọ́ tẹ̀jìwìdì yìí ẹ wá gbọ́. Mi ì sọ fún yín pé mo sí pé mo fẹ́ máa ṣe rùdúùdù lórí àwọn èèyàn kan pàtíkúlà o. Mi ì sọ wípé mo sí péèjì yìí, ọ̀nà àwọn fídíò mi tẹ kọ́kọ́ mọ̀ rí ni ṣé kò ní padà dìjà, ṣé kò ní padà dógún, ṣé kò ní padà dìjà. Ìgbà tó yá mo change ẹ̀, ó di sọ yẹ kó rí bẹ́ẹ̀. Alámà mi, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀yin náà. Mo ní sọ yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà tí mo sí page, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí ẹ̀ ń fi mí wé òun wípé wáyé táwọn ò fi sọ̀rọ̀, ǹjẹ́ orúkọ page mi jọ page tiwọn? Ǹjẹ́ ìlànà dáwà mi jọ tiwọn? Ǹjẹ́ ń tèmi ń sọ àti táwọn ń sọ tó bá tiẹ̀ ń jọra wọn láwọn agbègbè ibì kan, ǹjẹ́ ìlànà táwọn ń gbà fi bá yín sọ̀rọ̀, ǹjẹ́ kò kúnná létí yín ju ń tèmi ń wí lọ? Òkùnkùn oníkùn kó nínú ọmọ mọ́nú, mo mẹni tó jù mí lọ, mo mọ àwọn tí wọ́n gbọ́ yé jù mí lọ, mo mọ àwọn tí wọ́n ní ìmánì láti lè tẹ̀lé òfin Ọlọ́run ọba jù mí lọ. N tó jẹ́ ń jáde lórí Facebook ni wípé mo fẹ́ máa pèpè àlàáfíà láàrin Ìsìláàmù ilẹ̀ Yorùbá àti Ìsìláàmù bòmíì, wípé bóní bídíà bá tiẹ̀ ń bẹ lágbàáyé náà, wáyé títí ilẹ̀ Yorùbá tó fi wá gbé gbá orókè tó tó báyìí. Ó jẹ́ kí n máa ṣàlàyé ilẹ̀ Yorùbá. Ẹ dákẹ́ bá mi ṣe àpọ́gàmù mi ní yìí gan. Lẹ́yìn ní mi ní sọ̀rọ̀ Saheed mọ́ láyé lórí mídíà. Insha Allah, ọlọ́mọsà fún mi ṣe bẹ́ẹ̀. Tàtà nẹ́gan mi bá má sọ kankan mọ́ lẹ́nìí, àmọ́ ńgbà tí mo ń ṣe prógrámù lánàá, alámà mi, ẹ̀yin náà ò ní ṣubú ara ẹ̀ ní ṣubú ẹ̀mí, ọlọ́àjọ kan sọ̀rọ̀ ẹ̀wájú Ọlọ́run. Prógrámù tí mo ṣe lánàá, ẹ má ẹ sáà ní sùúrù fún mi, insha Allah, Ọlọ́run ṣe ní rọrùn fún wa, Ọlọ́run bá dúpẹ́ fẹ́yìn náà. Prógrámù tí mo ṣe lánàá, barakallahu fina jami'a, jazakumullahu khaira. Sẹ́rí prógrámù tí mo ṣe lánàá, mo clear àwọn ọ̀rọ̀ tó pamọ́ mi, àmọ́ mo padà wá ṣe àwọn ìṣesí kan tí ẹ mọ̀ mímọ̀ tí ò dáa tó. Àwọn ìpè kan bẹ́ẹ̀ tó jáde, kódà tí padà tó yẹ pé padà bá ṣẹ́ yìí tó ju yìí ń lọ fún un, kò yẹ kó jẹ́ orí mídíà. Kódà bó tiẹ̀ jẹ́ ọjà sí pé mò ń ṣẹ́ èmi tó ju yìí ń lọ fún un, torí pé ká ṣépè bẹ́ẹ̀ ni mo ti bínú púpọ̀ lánàá jù. Mo ti ṣe wá mọ̀ ṣẹ́ni bí ṣe ń ṣe wá sí yẹn tí ọ̀pọ̀lọpọ̀ náà lérò pé bóyá àwọn ń rí nǹkan kan sí kejì lódodo mú nínú ọ̀rọ̀ mi yẹn, ń bẹ nínú kúdùwà tó yẹ kí oníwàásí ọ jẹ́, òun náà ni wípé ń bẹ nínú èèyàn tó yẹ pé wáàsí tá a bá ṣe lẹ́nu kọ́ ni ó mú lò, ìṣesí wa gan yóò kọ́pì ẹ̀. Ẹlòmíì ó kọ́pì bí èèyàn ti ń sọ̀rọ̀, yóò wá fẹ́ mú ní téèyàn tún sọ. Bẹ́ẹ̀ mi ti bẹ̀rẹ̀ sí para lánàá tí mo kíní kan kíní kan kíní kan ní ó ṣe, ẹlòmíì padà lè kọ́pì mi tó ní padà lọ tan kámẹ́rà síwájú tí ó mọ ṣépè. Tábàsì bí léèrè á ní àwọn náà láwọn àfáà tí wọ́n ti ṣe irú ẹ̀ rí. Tí mo ṣe yẹn kò ó kù díẹ̀, ó kù púpọ̀ káàtó. Ẹ lè rí fídíò náà mọ́ lórí péèjì mi yìí. Ìyẹn ló jẹ́ kí n dá àwọn ọ̀rọ̀ míì mi padà lórí ọ̀rọ̀ tí mo sọ lánàá yẹn. Ó àwọn ìyá wa, ìyá kan pè mí nírọ̀lẹ́ àná, wọ́n dẹ̀ ń sun ẹkún pé ẹ jù báyìí lọ àfáà mi, ọmọ tẹ̀ ń dá lọ. Mo ní ẹ má bínú, mo bẹ̀ wọ́n gbẹ̀yìn náà ni. Bí mo ti sọ̀rọ̀ lánàá yẹn, ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ká ní wọ́n ti mọ̀ mí máa rú ẹ̀ tẹ́lẹ̀ dáadáa, kò ní jọ wọ́n lójúmọ́ pé n ta mò náà sí, but ó kà wọ́n láyà, ó jẹ́ kàyéfì fún wọn pé àmọ́ yín mọ́ báyìí. Àwọn míì lè ti download fídíò yẹn sọ́wọ́, wọ́n lè ti share ẹ̀ lórí àwọn pages, wọ́n lè ti tún gbé wá lórí pages wọn láti lè dìfẹ́mu ara wọn. Sẹ́rí program tí mo ṣe lánàá yẹn, program tí mo ṣe lánàá yẹn, ó nínú tó dùn mí jù bí mo ti clear àwọn irọ́ tó pamọ́ mi tó èpè tí mo wá sẹ́yìn, Mo rí i pé àwọn ìtàwọn èèyàn náà bá wá copy irú nǹkan báyìí lára mi, kò dáa. Ṣẹ́wárí Saheed yìí, àfẹnitọ́lọ́mbá ṣàánú, tọ́lọ́mbá kún yányán. Sẹ́rí nǹkan díẹ̀ díẹ̀ lèmi àti ẹ̀ fi yàtọ̀ síra wa. Tọ̀bí àtọ́lọ́wọ́n bá bùn náà ló bùn èmi náà. Nǹkan kan tí mo kà máa pé òun fi gbégbá orókè ni pé Saheed ń pa òfòró, ó sì ní confidence lórí kó sẹ́ ìpè láti lè géènì àti àwọn èèyàn lórí irọ́. Ọlọ́run wọlá pé látijọ́ tí mo ti délé ayé, mi ò pé wàláhì ilẹ̀ azim fún èèyàn lórí irọ́ rí. Ọlọ́run ò mọ́jọ́ ta ó borí mi yìí ní pé kí n mọ̀ pé irọ́ ni mò ń pa, kí wọ́n ní wàláhì. Téèyàn bá sì pé wàláhì fún mi, mo máa ń gbàgbọ́, kí máa jẹ́ kí n máa fọ́ọ̀lù. Tí ẹ bá fẹ́ gbá mi lójú ni wọ́n ti pé wàláhì, torí pé màá dàpọ̀ pẹ̀lú Ọlọ́run pé ọ wà tàn mí. Tọ́lọ́run sọ pé la'anatullahi alal kazibin. Tọ́lọ́run tí làánà bá ti wọ nǹkan, mọ̀tìrúdù ani rahmatullahi nífa pé èèyàn ní rí kí Ọlọ́run mọ́, èèyàn ní gbáyé gbádùn, ìdààmú yóò máa jẹ́ téèyàn. Saheed jẹ́ ẹ̀dá kan, kò sí ẹni tó lè tan kámẹ́rà síwájú tẹ́ ẹ bá fẹ́ fún un lésì, tẹ́ ẹ bá ń ronú ibi tí ọmọkùnrin náà ba nǹkan jẹ́ dé àti tí ń ṣe, èèyàn ó sì wà wù, èèyàn ó sì wà wù. Kódà ẹ wà fáwa wa alámàmí, àfáà wa yìí onímọ̀ dáadáa yìí, àfáà onílé márùn, àgbàlagbà ni wọ́n, wọ́n jù mí lọ, wọ́n ní mímọ̀ jù mí lọ, onímọ̀ ni wọ́n. Lárúbáwá ẹnu wọn gan ó jídò. Ìgbà tí wọ́n wá ń bọ̀rọ̀ lọ, báwọn náà ti jágbàlagbà tó, tí wọ́n jó ní mímọ̀ tó, tí wọ́n jẹ́ lùmọ̀ǹká tó, tí wọ́n jẹ́ gbajúgbajà tó, ìgbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ Saheed, àwọn náà mọ̀ ìgbà tí wọ́n padà sọ pé la'natullahi alayhi wa la'natullahi ala man la yal'anuhu. Ìbínú Ọlọ́run kó máa dé bá, ìbínú Ọlọ́run kó tó máa wá bẹ́ni tí ó bá bá wọn ṣépè fún. Kí ló dé? Kí ló dé? Ẹ bá ṣépè lé wa. Ok, ká ní bí mo ṣe sọ lánàá, mo wá èpè yẹn bó ti wá lọ́hùn. Tí n bá fẹ́ rí ibìkan sá sí, mo lè ní iṣẹ́ tí bàbá wa enílé márùn gbéràn mi, èmi ti jẹ́ o, pé la'natullahi alayhi wa la'natullahi ala man la yal'anuhu. Wọ́n ní ìbínú Ọlọ́run, àìní bẹ́gbẹ́ pé, àìní bọ́lọ̀ nílọ́rùn, àìní rí gbèsè ayé tó dáa lò, kó máa jẹ́ tiẹ̀, kó sì tó máa jẹ́ tẹni tí ó bá gbé ṣépè. Kí ló máa wọn náà sọ bẹ́ẹ̀? Inú bí wọn jù ní pé èyí ó sì jẹ́ èèyàn, yóò sì wúrú wà tó tó báyìí. Ní tí mo ṣe lánàá náà kò yọ mí kú ò pé mi kì í so ní súnà o, torí pé ká ṣépè fún yàn, ẹni tó bá ṣàbòsí fún yàn, ẹ̀rí wà fún. Nínú àwọn tó lẹ́tọ̀ọ́ kó ṣépè fún yàn ni mo wà. Fẹ́ni tó bá ṣàbòsí mi àbí tá bá ṣàbòsí ìwọ náà. Jazakumullahu khaira. Inú bí mi, ẹ̀rí pé inú bí mi ni mo, torí mo wò pé ọmọkùnrin yìí sì fẹ́ dá fáwọ́dọ́ọ̀lẹ̀ padà, ó fẹ́ mú kọ̀ǹfúsàn wá. Ìgbà tó di pé nítorí ok, ẹjọ́ wọn kárí àwọn èèyàn kan náà along. Lẹ́yìn ẹni ẹ bá mi ṣe program ẹni yìí, lẹ́yìn òní tí ń fún tí ń ṣàlàyé ọ̀rọ̀ Saheed yìí, mi ní sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ insha Allah. Kódà kó máa pa irọ́, kódà kó máa ṣe tójú bá ń lọ, kó máa gbére sí pé mi ní jáde lórí ẹ̀ mọ́. N tó fún mi láǹfààní àti máa fún lésì látijọ́ yìí tẹ́lẹ̀ náà, èmi náà gbọ́dọ̀, ó yẹ kémi náà dákẹ́ bí àwọn àáfàá tẹ́ ń rò pé wọ́n dákẹ́ òun ni, àmọ́ dáwà tèmi àti wọn ò jọra wa. N tẹ́mi bẹ́sì dáwà tèmi lé lórí gangan ni wípé every both side ni mo fẹ́ mọ̀ pé kí n fẹ́ dúró, àwọn ẹni yìí náà ń ṣàṣejù, àwọn ẹni yìí náà ń ṣàṣedà, àwọn eléyìí náà. Bí ọ̀jẹ́ Saheed náà lọ́wọ́ ní ipò tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, mo fi ọba tó lẹ̀mí mi búra tó lè gbà at any time. Ọ̀rọ̀ tí mo dá sí recently lórí pé wọ́n fẹ́ arrest ẹ̀, wọ́n ní wọ́n ń wá, wọ́n gbé lọ court, bí mo ṣe dá sí òun náà ni màá dá sí. Kò túmọ̀ sí pé bóyá ìjà ń bẹ láàrin èmi àti ẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n fẹ́ kó ṣubú ni wọ́n fẹ́ kó kọ́mọ́jò náà mọ́, bí màá ṣe dá sí náà nù. Mo wà fún pé bóyá kí n máa, ìyẹn ló jẹ́ kí n tún fi kún lẹ́ni náà pé àfa òsì òfì tí ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ ń ti ń ṣe kótó yín mà fẹ́ kùn, ẹ bẹ̀rù Ọlọ́run. Prógámù mi àná tí mo sọ yẹn tí ẹ lè rí lórí péèjì mi yìí mọ́, àwọn míì padà download ẹ̀, ẹ lè padà rí wò lórí péèjì mi. Ó lè jáníyàn méjì làwọn fẹ́ lò fún, bóyá kó lè bá àárín ju péèjì tọ̀dọ̀ mi lọ, bóyá látara wípé Àwọn fẹ́ fira àwọn ṣẹ̀sín pé à ẹ wà fáà yìí náà o, àṣẹ ń bẹ nínú àwọn tí wọ́n mọ tí wọ́n kún Saheed lọ́wọ́, àbí kó jẹ́ pé wọ́n fẹ́ fira wọn ṣẹ̀sín ní bẹ̀rẹ̀ wípé mo ní Saheed súnmọ́ bí tó bá tó bẹ́ẹ̀, tá bá bí ọ̀dà pèmí wọlé báyìí, fún mi ní ₦10 million, tó bá jẹ́ pé lódodo lọ́lọ́run kí ọ jù mí lọ, tó bá jẹ́ pé lódodo lọ lówó jù mí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa lérò wípé àsáfà yìí àsìkò tiẹ̀ lówó lọ́wọ́, asọ́lọ́sì ni. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wí bẹ́ẹ̀ náà, ṣé wọn náà ní láárí débi pọ̀ lè fún mi ₦10 million yẹn? Ajọ́ jásí pé we are the same, àbí kò tiẹ̀ jọ́ jásí pé Ọlọ́run tó ń fi pípa mí jù ọ lọ, pé ẹ̀yin àfáà mi ń béèrè 10 million. Kí n tó sọ bẹ́ẹ̀, n tá a jọ sọ, tá a make a conclusion lé lórí pẹ̀lú èmi àtẹnìkan, mo ní ẹ̀rí pé kò ní fún mi lówó nítorí pé kò ní láárí ẹ̀. Mo ní fake life nílò. Ẹnìyẹn ní àtọ́bá lòun fẹ́ fún yín kọ́. Ìgbà tó padà jáde padà, oníṣòwò wa gọ̀, òun sì wá fún mi, oníṣòwò wa gọ̀. Ṣebí n tó ń wí ni wípé Ọlọ́run ń bínú sí ọ, lọ̀rọ̀ rẹ fi dàrú, láti jẹ́ rẹ fi nira. Ok, owó ti wá wà lọ́dọ̀ tiẹ̀, owó tó fi ń proud yìí, bí gbèsè ayé mi ti rí yìí, sèmi ni mo kọ́ bẹ́ẹ̀ ni? Bó ti lérò wípé bóyá mo ní mọ́ pé ebi ń pa mí yẹn, pé mi ò lówó yẹn, èmi náà kọ́, Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀. Ó wù mí náà kémi náà jù báyìí lọ. Yùdábìrù lẹ̀ amúra lọ́lọ́run, kò sí tí ò lè yí padà. Tí Ọlọ́run ọba tó dá mi yẹn sọ fún wọn Saheed ní wípé òun ò ní sọ èmi náà dolówó? Ṣé Ọlọ́run ti sọ fún ọwọ́ àtọ́lọ́run ti jọ ṣe mítìnì pé èmi náà o, mi ò lè di mílíọ̀nìyà? Tọ́lọ́run sọ bẹ́ẹ̀ fún ẹni? Torí bọ́ọ̀ ṣe ń ṣe bígbà tó yẹ pé bóyá wà tọ́lọ́run lẹ́jọ́ ń ju lẹ́jọ́ ń ṣètò ayé, bí mo ṣe mọ, bí mo ṣe ní mọ àti bí mo ṣe mọ̀ mọ́, bọ́lọ́run ṣe kọ́ fún mi ní ntọ́lọ́run kọ́ pé màá ní ni mo ní ni. Ìwọ náà tí wọn náà lówó yìí, bọ́ọ̀ ti lọ́ọ́ ní yìí, àwọn kankan bẹ tí wọn náà máa tọrọ. Ìwọ náà wò, àwọn ìgbà kan bẹ sẹ́yìn, ìwọ náà wà lólòsì. Fúnra ara rẹ náà lọ sọ lórí prógrámù wípé ó wá sí Nàìjíríà, wá ta ilẹ̀, lọ fi ra laptop, lọ fi bẹ̀rẹ̀ prógrámù. Òsì wo ló tó yìí? Orí burúkú wo ló tó bá kéèyàn wà lu èbó, kó sì ránṣẹ́ sí Nàìjíríà kábò ń talẹ̀, kó fi rí laptop rà lu èbó? Sọ pé ajẹ́ àwa tá ṣé ó fẹ́ blog àwọn èèyàn, ó fẹ́ bẹ̀rẹ̀ sẹ́ yìí, fúnra ara rẹ lọ sọ bẹ́ẹ̀. Àjọjá sí pé ìwọ náà ti fìgbà kan lu àìní, gbà tó bẹ̀rẹ̀ padà, tó bẹ̀rẹ̀ iṣẹ́ tó lọ́n ṣe yìí lórí program, live program náà lọ ti ṣàdúrà tó ti ní Ọlọ́run o, dákun Ọlọ́run, mo bí ọ, dákun Ọlọ́run, àwọn kinní yìí, dákun Ọlọ́run, má gbé mi lọ bá wọn, má jẹ́ n bẹ̀ wọn, má jẹ́ n ṣe kinní kan. Gbogbo ń tà ń sọ yìí, etí ìpọ́dún kan, ó padà dẹni tí ń bẹ̀bẹ̀. Ẹ̀sìn tó ọbẹ̀ lọ́nkọ́lọ́ má jẹ́ ọ̀sẹ̀ lọ́ ń ṣe lọ́wọ́ yìí. Ọ̀wọ́ program tó ṣe lánàá, ọ̀ ní ká sọ́ọ̀tì ẹ̀, ọ̀ rí bọ́ ti rí ni, ọ̀ rí bọ́, ọ̀ mọ̀ bí ẹni tí wọ́n lé kù látọ̀run, ọ̀ rí bọ́ ti rí ni. Kọ́dà tó bá jẹ́ pé ₦500 billion ní bá ń bẹ lákàntì ẹ̀, Ọlọ́run ti gbé dààmú bá ó sì. Ẹni tó bá ní, ẹni tó bá mọ, ẹni tó bá gbàgbọ́ yí ẹ̀sìn ti mọ̀ pé ọtí jábọ̀. Èèyàn gbọ́dọ̀ ní síkọ̀ sí ọmọ. Àfa òsì òfìtì gan tí wọ́n ń kílèmù pé ara àwọn ni ọmọ fẹ́ jẹ́ kó yí àfa òsì òfìtì lẹ́ni. La ilaha illallah wa la ilaha illallah ní Saheed. Saheed ẹ sara yín. Súfì kan ò ní tẹ́wọ́ gba Saheed, oníjàlábí kan ò ní pe Saheed lára àwọn, onísúnà kan náà ò ní pe Saheed lára àwọn. Saheed kò ní mọ́kífù. Àfa òsì òfìtì. Saheed oníkàwọn yóò screenshot program tó ṣe lálẹ́ àná, ọ̀rọ̀ pọ̀ ń gbádùn ni ṣùgbọ́n ọba dàbí ẹni tí wọ́n lékò látọ̀run padà. Mọ́ ní Saheed náà, Ọlọ́run sì fòró ẹ̀ tó tó báyìí. Ọ̀rọ̀ rẹ tí mo dá sí recently, ọ̀rọ̀ rẹ tí mo dá sí recently yìí, ó dàbí arọ́ àwọn tí wọ́n dá ìfọ́sí ni. Ẹ lọ screenshot program rẹ̀ tó ṣe lálẹ́ àná tó ló ń fẹ́ gbẹ́lẹ́ bẹ́ẹ̀dì yẹn, ẹ ní bẹ́ẹ̀ lọ́nkẹ́ rí bẹ́ẹ̀.
Kọ́dà kó jẹ́ pé ₦500 billion níbẹ̀ l'account ẹ̀. Àkọ́kọ́ náà, ọmọ àìjẹbẹ̀rí tí jápọ̀ àyà lọ fọ̀rọ̀ ayé ẹ̀ ṣe. Èyí tó súnmọ́ jù ni wípé níjọ́ táwa tiẹ̀ lérò pé ó dàbí pé ó fẹ́ ṣe tọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run kọ́ bò sí lọ́run kò sí lára ẹ̀. Àwọn tí wọ́n lówó ju ẹ̀ lọ gan Nàìjíríà gan, táwọn gan bá rí bọ́ọ̀ tí ń ṣe, àwọn gan máa wò pé, "Ah, is he human being be this?" Or because àwọn olówó gẹ́gẹ́ mọ àwọn olówó wo ni wọ́n rí tí ṣebí wọ́n ní olówó máa olówó ìfa wàhálà tí ọ̀ níláárí rárá. Wọ àwọn tẹ́jọ wà nílùú òyìnbó, ájì ọ̀kan lọmọ bá àti gba tiẹ̀ tó láàrin pé lórí mọ́kì fún pa ẹ̀sìn àwọ̀ rẹ̀ wùyàn. Ẹ̀yin ẹ̀yẹn comment nínú Saheed àti ájì ọ̀kan lọmọ, ta ló rẹwà? Ta lọ́lọ́wọ́n bá dáadáa? Tabarakallahu ahsanul khaliqin. Ta ló dá? Ta ló rẹwà? Ìlú òyìnbó nìwọ náà lọ wà, ìlú òyìnbó nìwọ náà lọ wà. Owó tó wá fi ń proud sí wa yìí, gbogbo ẹni tó bá fẹ́ bà ló kọjá láyé, òsì náà lọ́ fi ròyìn. Ọ́ ní ìyà ní jẹ wọ́n, wọ́n ní ebi ní pa wọ́n. Ànábì sọ pé wallahu yu'ti dunya man yuhibbu wa man la yuhibbu wala yu'ti li imana illa man ahabba. Ànábì ní owó ayé, Ọlọ́run máa fẹ́ni tí ń fẹ́ àtẹni tó wà àtẹni tí ò wà. Owó sì rìn dọ́dọ̀ ẹni. Àwa abọ́lọ̀ ń dúpẹ́ tó fún ọ, bóò ni ò ṣe ní dìgbẹ́lẹ́jọ́ burúkú fún ọ. Ànábì ló wí bẹ́ẹ̀, wallahu wa inna Allaha yu'ti dunya man yuhibbu wa man la yuhibbu. Ọlọ́run a máa fún yàn lówó, ẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́. Owó kọ́ ni wọ́n fi mẹni tọ́lọ́run bá gbà fún, owó kọ́ ni wọ́n fi mọ wàlí Ọlọ́run. Àwọn tí wọn ò tiẹ̀ ṣe mùsùlùmí rárá, wọ́n ní owó kọjá sísọ. Àmọ́ Ànábì sàlá pé wala yu'til imana illa man habba. Ọlọ́run ní fún yàn ní ìgbàgbọ́, ìbẹ̀rù Ọlọ́run, ìní ẹ̀sìn àfẹnitọ́ bá wà. Tontowó tó ké gbogbo tontowó tó ní ọ̀dẹ̀ dẹni yẹpẹrẹ. Wo bọ́ ti rí wọn ní káwọn èèyàn, ẹni tó bá fẹ́ràn, ẹni tó bá mọ, tó bá mọ èèyàn wò, tó bá wo program yẹn lánàá yẹn, èyí ó tilẹ̀kùn mọ́lẹ̀, èyí ó lè mọ bọ́ sunkún pé ha ọ̀sàdúrà kan pé kọ́lọ́ mọ́ jẹ́ ọ yẹpẹrẹ, pé kọ́lọ́ mọ́ lé ọba wọn. Fúnra ara rẹ̀ náà lọ ti ṣe program rí ọ ní ta ló fẹ́ bá yín gbèlú òsì yẹn, ọ ní ta ló fẹ́ bá yín gbèlú burúkú yẹn, ìlú náà dandan yẹn. Ọ ní ẹ̀yẹ ọ wá gbé píkṣọ̀ kan jáde, ọ ní abẹ́rẹ́ àwọn ará Nàìjíríà ti rí ni. Ọlọ́run padà wá dá ọ padà wá lù náà. Ọlọ́run padà bá wa lé ọ wá, ọ fi wá sí ẹ̀yẹ, ọkù wá lẹ́fẹ̀ẹ́. Sọ́rí, mo fẹ́ gba bí ìwọlé ẹ̀yin, ta ló nílà káyè tó ń tẹ̀lé mi nínú nǹkan tó jẹ́ kí n máa jáde tì ọ́ nìyí. Ẹ̀yin èèyàn tẹ́ bá mọ̀ yẹn wò, ẹ lọ sọ́rí bọ́ ti lérò wípé bóyá bọ́ ṣe ń bà mí tó ń bá àwọn èèyàn ló kọjá yẹn. Àwọn èèyàn kan ń bẹ báyé ti rí nìyẹn. Ẹ screenshot fọ́tò rẹ̀ àná yẹn, ẹ lọ wo bó ti rí, ẹ wá wò pé èèyàn bí ẹni tó ti lọ ọ̀run tó darí padà. Èyí ẹ̀sìn ọ̀ní, èyí ìwà ọ̀sọ̀fù ẹ̀ tó jẹ́ pé ntọ́lọ̀ fi ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé wa innaka la ala khuluqin azim. Ìwà rẹ̀, ìyí ìmánì, ìyí ìbẹ̀rù Ọlọ́run téèyàn máa ní ọ̀ní. Nítorí ń jáde tì ọ́ recently, ìgbà tó di pé ọdẹ sí Nàìjíríà, sọrí kémi àti ẹ má níjà rárá. Kódà kọjá pé mi àti ẹ third friend báyìí ni wá, màá rántí wípé ọmọkùnrin yìí ti bú wa rí, ọ ti fi wá sí ẹ̀yẹ rí pé ta ló fẹ́ bá yín gbèlú rẹ̀ dandan yẹn. Mi rí fídíò yẹn, mo ti wá ọbú àwa Nàìjíríà, ọ fi wá sẹ̀sìn, ọ ní ẹ̀wọ̀ bójú wọn ti rí ọ ní ẹ̀wọ̀ àwọn yẹn náà wá ń comment láti Amẹ́ríkà ń jọ́nà pé ah, lódodo ni ẹ̀wọ̀ ti rí. Wá wo bí wọ́n ti dà tó ń ti bílíọ̀n tọ́ ní bẹ́lá kàǹtì ẹ̀, wo bọ́ ti dà, wo bọ́ ti dà. Gbogbo àwọn kọ́ńtì mi tẹ̀mí ti dérí láyé alọ akú òun bẹ̀ ni mi gba físà pé ìkọ́mọ̀ pé mo fẹ́ gbèlú kan rí. Ìwòye ọdún tó lò ọdẹ sí Nàìjíríà ìlọdún kan, wo bọ́ ti dìdàkudà, wo bọ́ ti rí. Sọrí tó jẹ́ ń jáde tì ọ́ rè, sọrí gbọ́sẹ̀ bẹ̀rẹ̀ sí bọ́ fa kéèsì mi bá mọ̀ sọ̀ kankan. Ní tó jẹ́ ń jáde tì ọ́ ni wípé ẹni tó ti fi wá sí ẹ̀yẹ ló jẹ́ ń sọ pé program àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe lẹ́ẹ̀fì mọ̀ pé n tó jẹ́ kí n jáde tí ìfi ń fún ọ lésì.
Gbogbo mùsùlùmí ni mo fẹ́ ṣe déédéé lórí ẹ̀. Mi kẹsẹ̀ pé personal, pé èmi àti òní personal issue pé yín ẹ sáfẹ́ kìíní kan. Mo fẹ́ fi yára yé pé ọjà ń bá àwa mùsùlùmí. Ìlú Nàìjíríà tó fi wá ṣe ẹ̀yẹ́ tó lọ́ọ̀ ní gbé, ọ sì fẹ́ bá wa gbé bẹ̀. Àwọn tó tún wá bú tó ọba ló kọjẹ́, àwọn náà wá jìn sọ́fìn kan. Àwọn náà jìn sọ́fìn kan, ọ ní wọ́n bú bàbá rẹ̀ àbí wọ́n tìràn mọ́ ọ. Ọ ń gbé ọ padà sí Nàìjíríà, ó fẹ́ máa gbé bẹ̀. Ọdẹ ibi tó balẹ̀ jẹ́ dé, ọdẹ tún ọmọ Nàìjíríà, àwọn ọmọ tá a wà ń lé, ọdẹ ná owó lórí ẹni yẹn débi pé ẹni yẹn dẹ̀ sún sẹ́ẹ̀. Ah, mọ́ ò pé ah, ẹ̀yin mùsùlùmí sẹ́rí mi ìmọ̀ bọ́lá ti dára Yorùbá, bọ́yá àbòsí yẹn, bọ́yá ń jọ́ tọ́lọ́wọ́n bá dá gbogbo ọ̀ràn Yorùbá, àbòsí ayé lọ́lọ́wọ́n bá kó fún wa ni. Tí ó bá rí bẹ́ẹ̀ ni, kò yẹ kó sí ẹnìkan ní mùsùlùmí àbí kìí tiẹ̀ ṣe mùsùlùmí tọ́jọ́ ọmọ Yorùbá tó gbọ́dọ̀ rí sí Saheed for now. Àwọn tẹ́ ẹ pè ní Salafi 1990 kì í sara wọn. Ah, ẹ má pè nọ́mbà mi yìí, ẹ má pè nọ́mbà. Ẹ má pè nọ́mbà mi yẹn. Mo rọ̀ yín, ẹ jọ̀ọ́. Ṣé mo wà lọ́nà láyìn padà? Ṣé mo wà? Àwọn oríṣi sáré táwọn yẹn bá wò pé ẹ má fún Saheed lẹ́sìn mọ́, ẹ̀yẹ má bá ti yín lọ. Àwọn oríṣi ìjà tí mo tẹ̀mí torí ẹ̀ sí péèjì fún lèmi ń bá lọ. Ẹ̀yin èèyàn jàmá mùsùlùmí, níjọ́ tí mo ti sí péèjì yìí tí mo ní níjọ́ tí mo ti sí péèjì yìí tí mo ti ń gbìyànjú àwọn nǹkan kan tí mo mọ̀ mọ́ tí ń pè wá sákìyèsí, ẹ dákun, iṣẹ́ tẹ èwo nínú tẹ ẹ mọ̀ pé mo máa ń ṣe, èwo ni mi gbogbo omi ayé káfúnilẹ́sì kíní kan kílẹ̀ máa ń pè francas àbí kò gbé mi lọ, kò gbé tí n bá lọ lọ lọ, tí n bá tẹ̀mí àtìyẹn bá fọlọ́ sọ lé o, fọlọ́ sọ jábí bàbá lé o, kíní kan o, kálukú wa ní ó kọ fún mi lọ́tọ̀ọ̀tọ̀. Tó ń ti bẹ́ẹ̀, ìwòsàn nù Islam kò dí mi lọ́wọ́, mò ń ṣe lọ. Every Thursday màá gbé ìwòsàn nù Islam jáde, màá tún mú wákà wá. Ẹ lè gbọ́ wákà mi bí ẹ̀ẹ̀mejì abẹ́ mẹ́ta. Kọ́dà tí kì bá yẹ pé mo ti make mind mi pé mi ò ní, mo fẹ́ ṣe wákà kan fún Saheed, just 5 minutes, ó máa jẹ́ àgbọ́túngbọ́ títí ayérayé ni. Àmọ́ mo rò pé kò nídìí mọ́. Péèjì tí mo sí, gẹ́gẹ́ bí Imam Awza'i rahimahullah ṣe sọ pé ìsá àrọ́dọ̀lá bi qawmi sharra alizamahum lijadala wa mana'ahum li amala. Tọ́lọ̀ ń bá fẹ́ jẹ́ kí àwọn ìjọ kan tó bá fẹ́ faburú ṣe wọ́n, kò ní jẹ́ kí wọ́n yóò fọ alizamahum lijadala, yóò gbà wọ́n láàyè, wọ́n bí sí lórí ìmọ̀ jiyàn. Àwa la wà lójú ọ̀nà, mánájì tiwa ló kún ẹ, àwa la gbọ́ yé, àwa ni àwa la wà ní, àwa ni àwa ni wọ́n ń gbọ́, àwa ni tiwa dá. Wọ́n mọ̀ náà àwọn ilẹ̀ àmàlà, wọn wà ní ṣiṣẹ́ tí wọ́n fẹ́ máa ṣe gangan lọ mọ́. Wọn ò ní máa ṣiṣẹ́ yẹn lọ bí ó ti yẹ ká máa ṣe lọ mọ́. Bí mo ti sí péèjì yìí, táwọn yẹn bá rò pé yín ẹ máa ń fún lésì mọ́, kò dí mi lọ́wọ́ tí mo torí ẹ̀ sí péèjì ádáfù mi tí mo torí ẹ̀ fẹ́ máa ṣe kó mò ń ṣe lọ. Èmi ò lè di ilé ṣe dìfá òfẹ́ ní bọ́ọ̀dì kí n máa ṣe kí wáyé pé màá wá ra dátà bí àjẹgbẹ́ tí màá wá ni pé ẹ̀yin wọ́n ti gbọ́ àwọn àbá kan jẹ́ bá wọn fún wọn lésì. Ẹni tí bá ń bú wọn kọ́ máa bú wọn lọ, Ọlọ́run gbẹ̀san lára wọn. Èmi ádàfù tèmi kọ́ yẹ pé bóyá mo wá sí péèjì pé mo fẹ́ máa ṣe dìfá òfáwọn àfà yẹn, mo rí kọ́dà bó so ń súnfì náà bá ń jàǹbá, máa ṣe dìfáwò fún làwọn èèyàn mi fi sọ pé tí n bá sọ̀rọ̀ ńjọ́ mi, àwọn mìíràn ó dà pé àmọ́ bí táfà yìí tò sí, sóní súnfì ni ni, sóní súnà ni ni, sóní jálàbí ni ni. Torí pé ìwọ kọ́ ló máa endorse mi pé mo ti dọmọ àlìjẹ́nà. Gbogbo àfáà tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá làáfáà mi. Ẹni tí mo bá ti rí pé ah, àwọn ẹni yìí, àwọn tá à ń pè ní Sàlàfíà 1990, mo lísìn sí wọn, mo lísìn sáwọn àfáà òsì òfìtì and co. Mo wá rí wípé ah, àwọn àfáà òsì òfìtì yìí, mọ̀dàrú tó ní agbá ń bẹ lọ́wọ́ wọn, mọ̀dálísù tó jiná gidi làwọn àfáà yẹn. Àwọn àfáà tẹ́yìn fèsì rẹ pé àwọn Sàlàfíà 1990, àwọn Àfọ̀sí òfìt, nítorí pé ẹ fẹ́ defend Saheed, ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ sì bẹ̀rù àtibọ̀tán, ẹ sì ṣe fídíò. Ẹ rò para yín ni Saheed àbí? Ẹ rò para yín ni? Kì í mọ̀ sara yín. Ẹ wá ní ìgbà tẹ́ fẹ́ ṣe dìfáwù fún. Barakallahu fina jami'a. Àfáwòsí òfìt, ẹ wá ní ẹ̀yin èèyàn, Saheed yìí àwọn tí ń bá ṣe tẹ́lẹ̀ ni wọ́n, àwọn ni wọ́n sọ́dà bó ṣe, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ wípé àwọn Sàlàfíà 1990 máníàjì wọn nílò àwọn náà ni pé n tí ń ṣe ohun n tó dùn mọ́ wọn ni, torí pé gbogbo ẹni tó bá ti jó ní bídíà ká máa yẹ̀yẹ́ wọn, ká máa àfọwọ́sí òfìt. Ṣe ẹ lè dáko àfa kan nínú àwọn tẹ́yìn táàgì àti Sàlàfíà 1990 páwọn ni wọ́n gbé sẹ́nà Saheed, sáwọn ni wọ́n ra lápútọ̀pù fún, sáwọn náà bá sí péèjì? Allahu akbar. Kí lẹ mọ̀ nígbà tí Saheed wà pẹ̀lú àwọn Sàlàfíà 1990 tí ń ṣe? Ǹjẹ́ nígbà tí ọba wọn ṣe mọ́ só ti pa nǹkan òun tì? Àfọ̀sí òfìtì. Ẹ wá nítorí wípé àwọn Sàlàfíà 1990 yẹn wọn yìí bá àwọn oníbídíà ṣe sẹ́rí, ká má bọ́ oníbídíà ṣe, ká ṣe ájúrù fún oníbídíà, kẹ́ má mú násù kankan wá, kẹ́ má mú lárúbáwá rárá, ká má tiẹ̀ ní kùránì rárá, ká má ní àdìsí kankan pé báwo lèyẹn ṣe bọ́ oníbídíà lò. Ah, ta ló ń tẹ̀lé mi? Ṣé nẹ́tíwọ̀kì yẹn wà? Àfọ̀sí òfìtì, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Allah. Àwọn àfáà wo lẹ́yìn tag ẹni àwọn Sàlàfíà 1990? Àwọn náà ó láàfáà láàrin wọn, àwọn náà ló kọ́ ń kéwú, àwọn náà ni wọ́n gbọ́, àwọn náà ni wọ́n kún lẹ́yìn nígbà tí fi ń bú àwọn èèyàn. Allahu Akbar. Ẹ dẹ̀ gbàdénú ẹ̀mí yín wípé nínú àwọn àfáà tẹ táàgì yìí, ìkan bẹ́nu wọn tó lè sọ pé Saheed jáde, máa lọ sépèlé wọn, máa lọ túnà àṣírí wọn, lọ ra pampasì, máa fi wọ́n sẹ̀sìn. Ẹ gbà pé àwọn àfáà yìí lè ṣe bẹ́ẹ̀. Ẹ sì kéwú, kéwú sì dùn lẹ́nu yín pé wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu wa aqrabu littaqwa. Mọ́síálà tẹ̀yìn àtàwọn àfáà yìí bá ń fà mọ́ra yín lọ́wọ́, ṣèbọ́ yẹ kẹ́ ẹ máa fẹ̀lẹ̀ yẹn ni. Ẹ wá ní nígbà tí ń bá wọn ṣe àfáà òsì òfíìtì, ìkórìíra àwọn àfáà yìí náà lẹ́kó lẹ́fi sọ pé àwọn ni wọ́n kún Saheed lọ́wọ́ pẹ̀lú gbogbo tó ṣe yìí. Tóun náà sì ń ṣe prógámù ńgbà náà, tó náà máa ní àwọn àfáà mi ló dì mí lọ́wọ́ mú. Ẹbí léèrè ẹni kọ́ dákọ̀ àwọn àfọ́ ọ̀hún wípé tẹ́lẹ̀ pé àwọn àfáà mi tí wọ́n ní kó mọ́ ṣe pè mọ́, tẹ́lẹ̀ pé àwọn àfáà mi tí wọ́n ní kó mọ́ ṣe kinní kan mọ́. Ta ló sí péjì fún Saheed? Fún rẹ̀ ló sì. Ta ní ra dátà fún? Fún rẹ̀ ní ra dátà. Ẹ wá ní àwọn ará, ẹni àwọn ará Mukoko nígbà tí fi ń bá wọn ṣe yẹn ló jẹ́ pé torí pé oníbídíà bẹ́ẹ̀ ṣe sọ ni wípé torí pé gbogbo ẹni tó bá ti jó ní bídíà lọ́dọ̀ wọn, wọ́n sọ pé ẹ gbọ́dọ̀ ṣàpọ́nlé wọn mọ́, ẹ máa yẹ̀yẹ́ wọn, ẹ lè máa bú wọn. Nítorí Ọlọ́run. Àfọ̀sí òfìtì sẹ́rí kámárì nọ́ọ̀sù kankan wípé báwo lèèyàn ti bó ní bídíà lò. Làákàyè gẹ́gẹ́ gbọ́dọ̀ sọ fún yẹn. Yorùbá náà ní ajá tó bá bẹ́lẹ́dẹ́rìn àbí nǹkan yọ jẹ̀gbẹ́ àbí ó ní bí Yorùbá ṣe máa ń lò ó. Ajá tó bá bá ẹlẹ́dẹ̀ ní Yorùbá kan tí Yorùbá máa ń lò, bájá bá bá kinní kan rìn yọ jẹ̀gbẹ́. Ọ̀sàmìjà Yorùbá sẹ́rí téèyàn bá ká má sọ̀rọ̀ ń bídíà, téèyàn bá jẹ́ ni re, ó láwọn èèyàn kẹtẹ́ ẹ̀ bá ti ń gbọ́ pé wọ́n ní lágbájá o, ìmọ̀ ń jalè o, lágbájá ń fẹ́ wọ́, ẹ ní fẹ́ kí wọ́n rí yín papọ̀. Ẹ mọ̀ wò pé ká má mọ káǹtì wa pé láì bágùntàn bá bá járìn yọ jẹ̀gbẹ́. Jazakumullahu khaira. Ẹ làákàyè yóò ní jọba ọ̀làjọ sẹ́rí bóòlù yẹn ṣe bó ní bídíà lò. Àwọn kankan bẹ́ẹ̀ tẹ́ pé bágùntàn bá bá járìn yọ jẹ̀gbẹ́. Àkọ́kọ́ náà, ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá gbogbo wa pátá, ẹ̀yin onísúfì, oníjàlábí, onísúnà, Saheed ẹ sáré anybody o, dagboru dádúró ni o, ọ dá wà ní o. Àmọ́ bọ́ bá dá wà náà, Èèyàn ò ní yẹ olórí ibú títí kọ́mọ lérò lẹ́yìn. Bó ti yẹ alágbàkó tó náà, àgùntàn tó bá bá járìn, barakallahu fina jami'a, yọ jẹ̀gbẹ́. Sẹ́rí ibò lè yẹn ṣe bó ní bídíà lò? Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ń sẹ́rí soft land làwọn èèyàn ń wá. Sẹ́rí gbogbo dábàá tẹ̀rù pẹ́ ń ṣeun àti gbogbo àwọn àfáàn, kálukú mọ ibi tó ń fẹ́ tò sí, torí pé kálukú ló mọ, kálukú ti ìfẹ́ ẹnu ni kálukú fẹ́ tẹ̀lé. Ìwọ̀n awáta ni ó súnmọ́ tó ń fẹ́ máa ṣe. Àwọn èèyàn kan bẹ, wọ́n fẹ́ máa ṣe súnà, wọ́n fẹ́ máa fi séènì sọ́rùn, wọ́n fẹ́ máa jó, wọ́n fẹ́ máa sòsì, wọ́n fẹ́ máa bóra, wọ́n fẹ́ máa kí wọ́n lọ patí, kí wọ́n wá ń wá àfáà tó jẹ́ pé òun náà súnmọ́ àwọn pé àfẹ́ eléyìí súnà tí ò le soft land. Ah, ẹ jọ̀ọ́, ẹ má ti pè mí sí ẹ. Salamu alaikum. Ẹ fún mi ní ẹ fún mi, mo wà lórí live program ni. Mo wà lórí program. Ẹsìn ẹsìn. Sẹ́rí gbogbo mídíà tẹ́lẹ̀ táwọn àfáà ní súnà wà yẹn, soft land ní kálukú ń wá, kálukú ń wá pé ta ni bóyá ẹni tí bá máa ń wá gbádá tí sáà máa ṣe bí afẹ́ ayé pé àwọn tiwa rèé. Mo la àṣàdá àwọn tá máa ń fún jàlábí àmọ́rùn táwọn ètí ẹ fẹ́ káyé kún àwọn òfẹ́rù wọn. Kálukú fi ń wá ẹni tí ó súnmọ́ àwọn ẹni tó náà lè dágbá agbádá mọ́lẹ̀ tí ó kàn ṣiṣẹ́ sásọ tẹ́ni tẹ́bi ń pa gbọ́mọ̀ wò pé sáàfà lélẹ́yìí ni àbólówó àbóṣèlú. Ah, ooo, ta lórí ẹ pé ta ní ń tẹ̀lé mi, ta ló nítumọ̀ sí gbogbo tí n kà kalẹ̀ yìí? Sẹ́rí ẹ̀yin àfọ̀ọ́sẹ̀ òfin ti gbogbo bẹ́ẹ̀ ti ń ṣe yẹn yìí pé ìròrí wọn ni pé ká má bọ́ ní bídíà ṣe. Sẹ́rí àwọn tẹ́ gbà ló ní bídíà wọn, àwọn gan ọ̀fẹ́ bá wa náà ṣe gbogbo bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́kàn wá ẹ kàfẹ́ káwọn yóò kà máa rí sísẹ́yìn pé súnà táyìn fẹ́ gbé dání o, súnà yẹn ó ẹbí àwọn tẹ́ àwọn oníjàlá bí àwọn onísúfìhùn, àwọn gan òróró rò wà ẹni lọ́nà o. Ẹbí mi lè rí ẹni lọ́nà o. Àfọ̀sọ̀fìtì ní sọ pé àwọn sàlàfíà kan wọ́n ní gbogbo ẹni tí a bá ti pẹ̀lú ní bídíà, tá bá sọ pé malamu Yorùbá de ìmùbútẹ́dẹ ìfàwùwà mùbútẹ́dẹ, ẹni tí ó bá ti lè bàdá oníbídíà, oníbídíà lòun náà, wípé bóyá wọ́n ti bàdá àwọn èèyàn kan secretly, bóyá oníbídíà ni wọ́n. Ok, oníbídíà bẹ́ẹ̀ náà ṣe rò pé ìyẹn wọn ní ká má bẹ oníbídíà ṣe, ìyẹn wọn ní wọ́n bá dá àwọn èèyàn, wọ́n ní ká má bẹ oníbídíà ṣe. Ẹ̀rí pé lẹ́nu ìgbà tí Saheed ò bá àwọn amòkòkò ṣe mọ́sẹ̀ pé ń bá àfàlì Fúlàní ṣe, sẹ́rí pé ń bá àwọn kan ṣe. Ìtẹ́ẹ̀fì mọ̀ ní wípé àwọn tẹ́yìn ń wọ́ ẹ̀rí fún torí pé ẹ fẹ́ ká nísìtì sí yìí, àwọn gẹ́gẹ́ ọ̀gbá tiwa. Ìtẹ́ẹ̀fì mọ̀ rí, Saheed jáde jọ àkọ́kọ́, ó àtáàkì bàbá wa Akéwùgbà Gold, Ọlọ́run bá sàlékún dáadáa wọn. Ó ní bàbá Akéwùgbà Gold ni wọ́n kọ́ òun lórin kan tó ń lò tó ń fi bú ẹnìkan. Kí ló dé tí kájú ẹ̀ bàbá ó sọ breaking news lórí bàbá Akéwùgbà Gold? Saheed sọ pé ó ní kí bàbá yẹn jáde kí wọ́n búra tó bá jẹ́ pé àwọn kan ni wọ́n kọ́ òun ní orin yẹn. Kájú ẹ̀ bàbá ó jáde kọ́kọ́ breaking news ó pé tọ́ one of among amẹ̀bọ Saheed kò sọ breaking news sí, torí pé ó rí pé ara àwọn leléyìí, ó gbà yí pé Saheed parọ́ mọ́ wọn ni. Kódà bó tiẹ̀ jẹ́ ọjà sí pé òdodo ni Saheed sọ, torí pé kò rọrùn náà, àwa rè ó lè jọ wà kájọ wà á fún ní information kọ̀ọ̀kan nínú tá a bá mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn eléyìí, ọ̀rọ̀ eléyìí bó ti lọ rèé, eléyìí tó wú láàrin yìí ráìtì, torí pé èyí wọ́n ní la tusahib illa mu'minan wala ya'kul ta'amaka illa taqiyyun. Ànábì sallallahu alaihi wasallam ló tẹ̀ wí bẹ́ẹ̀. Tó bá fẹ́ bá yẹn ṣe, jọ jẹ́ mùmíní, má sì bá yẹn tọwọ́ bọwọ́ àfi kó jòlùpayọ̀ Ọlọ́run, torí pé tó bá bá ọ̀daràn ṣe yóò corrupt wọn náà. Nítorí pé a fẹ́ fún Saheed lésì, a fẹ́ audio leak kan jáde nínú ìkànnà brother tí wọ́n ní nínú brother ìkànnà brother, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Wọ́n wá ní à ẹni tó bá fún Saheed lésì, òun náà gbọ́dọ̀ kò ní jẹ́ni tó Òun náà, onítọ̀hún náà ò ní jẹ́ ẹni tó jọmọlúàbí, èyí tóun náà gbé jọmọlúàbí ẹ̀ sọnù. Torí pé tẹ́ ẹ bá fẹ́ fèsì ẹ̀, àfi kẹ́ ẹ yọ jọmọlúàbí kú o. Sẹ́rí ẹni tó bá fẹ́ máa bá a lò ó pẹ̀lú pé yìí, ah, alùsùnà ni mí, ah, súnà ọ̀fàyè gbá ẹ lè wí ní Saheed o. Street orientation gẹ́gẹ́ lẹ́bàá lò. Wèrè la fi wo wèrè o, nítorí pé ruwa yìí fẹ́ wèrè tí wọn bí wọn wà yìí, àwa fẹ́ gbé wọ́ lífi tètè yọ ọ́ lẹ̀ pé àfa àmọ́ yín mẹ́lẹ̀ yìí náà, torí pé àwọn èmi ò àwọn ọmọ sè. Wèrè la fi wo wèrè ló fi jọjá sí pé gbogbo ẹni tó bá jọmọlúàbí tó bá fẹ́ fún Saheed lésì, èèyàn náà padà dẹni táwọn yóò máa wò pé ah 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 ah, n tẹ́ ṣe yí ọ̀dà àfa mi ah. Àmọ́ tó bá jẹ́ pé wèrè bíi tiẹ̀ lọ́ba kàn tì í, ah, gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń bẹ lẹ́yìn Saheed, Ọlọ́run ní dá yín lákẹ́ o. Gbogbo ẹ̀yin wèrè tẹ́ jáde tì í, wèrè la fi wo wèrè o. Lọ jẹ́ kí ìkànnì àwọn bírọ́dà wa yẹn dáadáa sọ pé fọ́ìsì yẹn padà líǹkì jáde ni pé ẹ̀yin àfàwẹ́ má fún Saheed lésì mẹ́rin tó bá fẹ́ fún Saheed lésì, àfi kéńtọ̀ òun náà má jẹ́ ẹni tí òun náà lọ́mọlúàbí. Àwọn gẹ́gẹ́ gbà pé Saheed yẹn sọmọlúàbí èèyàn, àwọn gẹ́gẹ́ gbà bẹ́ẹ̀. Àbòsí táwọn náà kà lè ṣe fẹ́mi ara wọn fórí ara wọn ni wípé ǹjẹ́ bẹ́ẹ̀ ti gbà yí ẹ lè wu ìkan lójú pé ọ̀ẹ́ sọmọlúàbí, ẹ sì lè rí ìtúnṣe torí pé ó ní mísàn tiẹ̀, ó ní mísàn tiẹ̀. Mo rọ̀ yín àtàwọn àti yín, Ọlọ́run bá wa, Ọlọ́run bá wa, Ọlọ́run tó ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Kì í sọmọlúàbí èèyàn. Wèrè là á fi wo wèrè. Ẹni tó lè kán ti Saheed tẹ́jọ́ mọ́ rẹ́ bu ara yín, gbogbo ọ̀nà tó bá gbé gbà òun lẹni tó náà bá ráyè ẹ̀. Amọ́dọ̀ àwọn táwọn ká súnà dì mí lọ́wọ́ mú, ah, súnà fẹlẹ́ yìí, ah ah ah, ẹ̀yin àfáàlù súnà kílẹ̀ yín wá Saheed lẹ́ máa fún lésì, ah, sáwà fílẹ̀ kọ́ máa dàlúrú ni. Ẹ̀yin wèrè ẹ bá wa kán tì. Gbogbo ọ̀nà tẹ́ gbé gbà tọ́lọ́run fi fún yín ṣe, Ọlọ́run ti fún yín ṣe o. Ẹ wo bó ti dàbí ẹni tí wọ́n da ìfọ́sí kúrò látọ̀run. Ẹ wo bó ti dàbí ẹni tí wọ́n da ìfọ́sí kúrò látàlí kìámọ̀ wáyé. Òdodo ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Ẹ lọ screenshot program tó ṣe lálẹ́ àná, ó sùn lórí bẹ́ẹ̀dì báyìí, mo rí báyìí, mo fi sẹ́rí, mo dẹ̀ fẹ́ mọ bá a sunkún báyìí pé kódà kó jẹ́ pé 500 billion níbẹ̀ lákàntì ẹ, Ọlọ́run ti kó dààmú bá o. Ibi tí wọ́n lọ rèé o. Ó ní bàbá Akéwùgbà Gold ni wọ́n kọ́ ń lórin. Kí ló dé tí kájú ẹ̀ bàbá ò lè sọ pé breaking news? Torí pé ó rò pé ara àwọn ni bàbá Akéwùgbà Gold náà, pé à wọ́n gbà pé Saheed ń parọ́ ni. Kálukú yín gbà pé òpùrọ́ ni Saheed tẹ́lẹ̀, torí pé àyèmáyé irọ́ tó ti pa. Okay, later ó tún padà sọ wípé àfa Júmọ̀, Ọlọ́run bá ń sàlékún dáadáa, àfa ọmọ ọkọ làfa yẹn, ọmọ ọkọ ni wọ́n. Àfa yẹn jáde, àfa ní wọ́n ní wọ́n pè ní Sẹ̀kíyù àbí nǹkan bí wọ́n ti pè òun pẹ̀lú tí wọ́n ti pè ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ìwọ tí wọ́n sọ pé olórí ibú ni wọ́n, kí ni ìyàtọ̀ pẹ̀lú kọ́ pè yẹn Sẹ̀kíyù? Ìwọ pa àwọn èèyàn lólórí ibú, àwọn náà lo wọ́n lò ńlárúbáwá. Sọmọ pé gbàtà àfa wa jáde, wo iye ọjọ́ tó fi bú bàbá wọn, àwọn wá sọ̀rọ̀ ẹyọ kan, ọ̀rọ̀ ẹyọ kan lásán, ó jáde padà, ó nítọ̀. Ó ní tábà bá padà tó jáde, òun ó tún náà sírí wọn wípé fọ́ìsì, pé òun ó padà máa play fọ́ìsì wọn, wípé torí pé ìgbà tóun fi ń bú. Kí ló dé tí kájú ẹ̀ bàbá ọ̀ sọ pé breaking news? Ẹ lọ wo ń tọ́ kọ́ ń pàfà jùmọ̀, kò gbé wọn láti kò pè wọ́n lámẹ̀bọ̀. Àmọ́ ńgbà tí Saheed jáde lánàá, tí Saheed sọ pé mi ni mo fún un ní information nípa pé kò mọ, ó lèmi ni mo ní kò mọ sọ̀rọ̀ sí, ẹ máa gbọ́ o, Saheed lèmi ni mo ní kò mọ sọ̀rọ̀ sí ilé àfa Sàlátì. Allahu Akbar. Barakallahu fina jamiya, jazakumullahu khaira. Ọlọ́run bá wà pẹ̀lú yín. Saheed ń pa òfò rọ̀, sáà mọ Saheed ló purọ́ ni. Níjọ́ tí Saheed wá parọ́ mọ́, ó ní àfa Júmọ̀, kọ́nà tí Saheed bá play voice àfa Júmọ̀, kò yẹ kẹ́rì àti kẹ́kẹ́ sábà Júmọ̀, ẹ fèsì ẹ̀.
Fẹ́ dá kọ̀ǹfúsàn lẹ̀. Èèyàn wà lọ́hùn ń dàlúwarú, ó tún wá wálé tó wá ń forí ara wa gbára wa. Wèrè súfí ní òmò mana ní òròpara àwọn ni ẹkún tó sùn gbẹ̀yìn ọ̀wá ẹ̀jẹ̀ ọ̀rì ọ̀nírí kì í sara yín. Ẹni táwa mánéjì tì lẹ́yìn ọ̀wà mánéjì ẹ lura yín débi pé ọlọ́mọdé ẹ̀ tán kámẹ́rà síwájú pé olórí ibú sọ ọ̀nà tíjọ́ tó fẹ́ ra pàmò sí oúnjẹ tí mo fọ́ lówó kọ̀ ní sùúrìrì. Sẹ́rí gbogbo ẹ̀yìn sẹ́rí bẹ́ẹ̀ tí wọ́n olókèrè wọn tẹ́ ẹ̀ bá kẹ́kọ̀ọ́ bí ọ̀rọ̀ tèmi fún rẹ̀ náà lọ jáde padà. Ó ní òun èmi ní kó wọ́n yá mi ní 500,000. Òun akọ́kọ́ wòye sí i, òun kọ́kọ́ sẹ́rí bí tí ń lo fake life fún kẹ́ ẹ lè bá máa súnmọ́ ẹ yóò bòmí ẹ rò pé bóyá ẹ rò rè lára ẹ ni. Òfò tẹ́ ṣe ni o, kò ló àǹfààní o, kò ní láárí o. Ẹrù mẹ́ta, mọ́tò mẹ́ta, mọ́tò ẹwà tó fi gun mọ́tò ti lọ, mọ́tò rí ọba máa rìn sánmọ̀. Iye àfọ onísúnà, àfà mùsùlùmí sọrí bíi tí kájú ẹ̀ bàbá ọ̀ sọ pé breaking news ìgbà tí wọ́n sọ̀rọ̀ àfàjúmọ̀ kò sọ bẹ́ẹ̀, ọkàn kọ́ pé tọ̀ Saheed sọ pé torí pé ọkàntì àfàjúmọ̀ pé ara wa lélẹ́yìí, Saheed ń parọ́ mọ́ wọn ni ókè ẹja máa wòye. Àmọ́ nígbà tí Saheed jáde lánàá, ó lèmi ni mo ní kó máa sọ̀rọ̀ sí ilé àfà Sàlátì àti ilé Sheikh Fọlọ́nsọ. Kájú ẹ̀ bàbá wa ní tọ̀ breaking news, Saheed sì tún mẹ́sàn Fọlọ́nsọ amẹ̀bọ torí pé èmi èé sara wọn wáyé tẹ̀yìn àfọ́sí òfin ti fi ń sọ pé àwọn ẹni yìí gangan, àwọn gangan ọ̀gbà tiwa, òfin ìlú ní dè wọ́n lọ́wọ́ mú pẹ̀tọ̀ nígbà táwọn ẹni yìí náà wọn àti ìdáràn débi pé a lè sọ pé ọ gbọ́dọ̀ lu ẹ̀wọ̀n. Èébú lè máa jẹ jáde o, àmọ́ gbogbo ẹni tó bá fẹ́ wá ọ̀ràn sí yàn lọ́rùn, wọ́n lè sọ èébú gan dọ̀ràn, nítorí pé sẹ́rí oníjàlábí wọ́n sọ̀rọ̀ bá sọ̀rọ̀ ẹ̀mú ọ̀rẹ́ mulẹ̀, torí pé sẹ́rí gbogbo níta ẹ bá ń sọ tájẹ̀tì wọn gẹ́gẹ́ ni wípé mọ́ kọ̀ǹdẹ́ẹ̀mù kankan mọ́ jágbọ́ra wáyé sọ pé kò oògùn tajà ń bẹ, àfà fọlọ́ ń sọ oògùn tajà ń bẹ, àkídà tí yín ni ò gbé. Oníjà sẹ́rí ntọ́ fẹ́ ṣàkóbá fún Saheed lẹ́nu ìgbà tó dé ni pé àwọn kankan nínú àwọn oníjàlábí ti míngù mọ́, kò fẹ́ lùsì wọn, kò sì fẹ́ máa kọ̀ndẹ́mù jálàbí lọ, wọn ò bí ọ̀dà. Ọmọ aráyé òfódodo, Ọlọ́run ò sì fẹ́rọ́, kò sì pé mẹ́ta ìkan ló fọwọ́ múnú ẹ̀. N tó kó bọ́ tẹ́lẹ̀ náà ni wípé ọ̀fẹ́ ọlọ́ọ̀fẹ́ ṣe súnà, ọlọ́ọ̀fẹ́ ṣe Islam, bọ̀tú ọtún fẹ́ ṣayé, ó sì fẹ́ ká máa pè ọ́ ní olóṣì, ó fẹ́ ká máa pè ọ́ pé ẹni tí ń sòsì, ó fẹ́ ká máa pè ọ́ pé àfà wàlí Ọlọ́run ńlọ́jẹ́ kó máa ṣẹ̀ṣẹ̀ gbé. Àfọwọ́sẹ̀ òfìt kí ló dé tí kájú ẹ̀ bàbá fi kọ breaking news pé lẹ́nu àná tí Saheed tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ mi, wọ́n á bẹ̀rẹ̀ sí ṣe program, ẹ̀hẹ́n, àṣírí ti bẹ̀rẹ̀ sí, ó sì bẹ̀rẹ̀ sí túbàì, ẹ̀hẹ́n, it started wípé tọ̀ kí ló dé tí wọ́n sọ tí gbogbo pages wọn máa gbé ńjọ́ tó túnà àṣírí bàbá Akéwùgbà Gold? Kí ló dé tí wọ́n sọ láti bí ìjẹrin tó ti sọ̀rọ̀ àfàjúmọ̀ tó fi jọjá sí pé tèmi látàná ni wọ́n fẹ́ mú? Torí pé sẹ́rí jálàbí iṣẹ́ kan ni ẹni tọ́lọ́run bá korí ire mọ́ ló lè jáwọ́ ń bẹ̀. Iṣẹ́ orí burúkú ayérayé ni, ìsí ẹbọ pẹ̀lú Ìsìláàmù ni. Ó wájú jẹ́ pé tẹ́ bá ti lè súnmọ́ wọn àbí tán bá ń dẹyìn, wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ di ọ̀ràn mọ́ yín lọ́wọ́ láti lè dá yín lákẹ́, torí pé ìbẹ̀rù Ọlọ́run tí tẹ́ bá wá bá oníjàlábí kan ṣọ̀rẹ́ láàrin wọn, tó ẹ lè bá ṣọ̀rẹ́, àmọ́ ẹ má bá ṣọ̀rẹ́ múlẹ̀. Sẹ́ẹ̀rí tẹ́ bá bá ṣọ̀rẹ́, tẹ́ bá bá wọn ṣe, tẹ́ ń jọ ń ṣe, àwọn kan tí wọ́n jọ ń jà tẹ́mi tí ẹ bá fúyẹ́, àwọn oníjàlábí wọn yòókù tó bá mọ̀ pẹ́yìn àti ẹni àlákọ̀, sorry, tó bá mọ̀ pẹ́yìn àti ẹni àlákọ̀, àwọn ní ọmọ ẹnjìníà rẹ̀ pé ànígbà ànígbà tó lọ́wọ́n bá sọ pé ní à ntẹ́lẹ̀ yìí náà sọ lódodo kò dáa lóòótọ́, àmọ́ ẹja filẹ̀ wọn ni rárá, torí pé wọ́n ti ní opportunity báwọn láti lè fẹ́ lu ọ̀rọ̀ yẹn. Ẹ ti gbọ́ mi yé dáadáa, láti lè fẹ́ lu ọ̀rọ̀ yẹn fi lè dìyàn lọ́wọ́ mú ló fi jọjá sí pé tẹ́ ẹ bá ti lè míngù mọ́ oníjàlábí kan, wọ́n máa wá ọ̀nà tí ẹ̀mí tí ń tọ̀ ń bá fẹ́ fúyẹ́, àwọn tó bá wà ní sọ̀rọ̀ àǹdí ẹ̀ máa fẹ́ lu nǹkan kan Ìyẹn ló bí lẹ́nu àná ìgbà tó sọ̀rọ̀ pé wọ́n ní èmi sọ̀rọ̀ ẹ rí gbogbo àwọn pages àwọn oníyàrá àbí tìfẹ́ tọ́ àṣefọ́lọ́ ń sọ oní tí nàìjírí. Ẹ sì gbà mí gbọ́ pé èmi ń bẹnu ẹ̀dá kọ́ sẹ́lẹ̀ sí mi rí láyé. Èmi ọmọ fún yàn ní formation nù lé ẹnìkan pé máa lọ bú wọn, máa lọ bà wọn ló kọjẹ́. Èmi Àlàdé òsè wọlé ìyàsùbìlà. Owó ni màá gbà ń bẹ́ẹ̀ ni àbálẹ̀ jẹ́nà ni màá gbà. Ta ni ò ní kọ̀kọ̀? Ta ni ò lásìpamọ́? Ta ni kọ̀rọ̀ tiẹ̀ náà dáa tán? Ìmọ̀ wá gbé ọ̀rọ̀ kọ̀rọ̀ nìkan, ọ̀rọ̀ family issue, family matter bìkan, personal issue wọn, màá wá ní ẹ̀yin kọ́dà ìyàwó rẹ o, ẹ̀yin àbí kinní kan o. Wọ́n lè ìyàsùbìlà. Èmi èéfín tí bá ń ṣèyàn bú yàn ní ẹsẹ̀. Ìyẹn ló bí ìgbà. Kí ló dé tẹ́ ẹ fi lérò pé irọ́ ní ń pa ńgbà tó sọ̀rọ̀ bàbá Akéwùgbà Gold? Kí ló dé tẹ́ ẹ fi gbà yí pé irọ́ ní ń pa ńgbà tó sọ̀rọ̀ àfà Júmọ̀? Wáyé tẹ́ ẹ fi gbà pé òdodo ní ń sọ nígbà tó sọ tèmi? Torí wípé èmi gangan igi kúkúrú tí dagbó ná, mò ń já sọ̀rọ̀ fún jálàbí, mò ń já pé ah, fọlọ́n sọ yìí gan-an. Why? Ẹ má provoke me, ẹ má provoke me, ẹ take it easy with me. Èmi mọ̀ pé ẹni bí èpè tí mo sẹ́lẹ̀ lánàá nínú àwọn èèyàn téèyàn lè sẹ́pèlé mọ́ àyà ní Saheed wà pé ká sẹ́pèlé pé lágbájá o, lágbájá o, torí pé gbogbo ẹni tí ń bá ń but ẹ̀ẹ́dìjọ wà tẹ́lẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ n tẹ́ fi mọ̀ pé àjọ wà, ó wá ní mo sọ̀rọ̀ bàbá ń déré, òun náà wá padà ń sọ mẹ́ẹ̀ náà yìí pé ká tẹ̀ pé n táwọn bàbá náà sí ọ̀dà o. Àjọjá sí pé tó o bá gbà pé n tí wọ́n sí ọ̀dà, àjọjá sí pé èmi náà mo kà tó ràn ọ́ lọ́wọ́ ni. Ọlọ́run bẹ̀bẹ̀ ọ ní ká má bínú, ọ̀tọ́ sọ pé ká tẹ̀ pé n táwọn bàbá yẹn náà ṣe náà ọ̀dà o. Ọ yá ṣàlàyé ntọ́ ọmọ tí wọ́n ṣe tí ọ̀dà, nítorí pé ọsà fẹ́ dá ọfẹ́ dá confusion lẹ̀, ọ wá fẹ́ wú everybody wọ́. Ok, káwá tí wọ́n já sí pé mi ni mo fún ọ ní information. Tí wọ́n bá jọ máa re sọ yẹ kí wọ́n gba information ṣe bọ́ ní Ọlọ́run ọba gbọ́n ọ ni ọ ní ọ nílàkàyè. Why? Ó wá fẹ́ play game láàrin àwa mùsùlùmí, ó fẹ́ gbé Nàìjíríà by tulas, a sì lè rí àwọn kan tí ó máa kún ọ lọ́wọ́. Ah ah ah, ẹ dẹ̀ fẹ́ wọ́n tiwa. Ntẹ́ fi mọ̀ rí, mo ti sú yín àbí kí n padà báyìí? Ṣé kí n dá dúró báyìí? Torí ẹ ti tún fẹ́ máa provoke me again, torí pé bí n ṣe ń kalẹ̀, torí pé bí n ti ń sọ kalẹ̀, wọ́n dájú àti pé àbí àwọn èèyàn rò pé bóyá èmi náà gbọ́ débi pé mi ò mọ̀ wípé ah, wá èmi nìkan kó tìrà mọ́ wá èyí tẹ́ fi gba tèmi kó dodo ni. Ó lóun lówó jù mí lọ, ó ní ìyà ń jẹun, ó ní ebi ń pa òun. Mo wá ṣe program, mo ní kó pè mí wọlé kó fún mi 10 million, kò wá rí fún mi, ẹ sì tún pè lólówó. ₦10 million. Okay, kí n calm down. Okay. Saheed ń pa àgbákò rọ, irọ́ ti pọ̀ jù, kò níbẹ̀rù Ọlọ́run. Tó bá níbẹ̀rù Ọlọ́run ni, tó bá níbẹ̀rù Ọlọ́run ni. Sẹ́ẹ̀rí bó ṣe dé sí Nàìjíríà, àwọn nǹkan tẹ̀mí fi jọ́ rè wípé ọmọkùnrin yìí ó fẹ́ yàn àwa gbogbo àwa mùsùlùmí lọ, ẹ yóò bá jẹrè ọ wà lókèrè, ọ̀ ń ta fàsílẹ̀, torí pé ọ ti make a conclusion pé tí yóò gbọ́n ọgbẹ́ Nàìjíríà, ọlọ́mọdé ó dé bá ọ. Ọ ti gbà pé gbogbo àwa tá à ń gbélé yẹn à níláárí. Ọlọ́run padà wá, ọba wa dá ọ padà wálé. Oòrùn tí ń pa wá ní ń pa wọ́n náà, ọ padà wá dàrú fún ọjà wa tó bá ní lọ. Ọlẹ́ lówó òun lóòótọ́, ìfọ̀kànbalẹ̀ ò sí mọ́. Tẹ́lẹ̀ pé a wà nílùú tó jẹ́ pé má jẹ́ ń fẹ́ bọ̀, má jẹ́ ń fọ́ bẹ́ẹ̀ níjó síjó, kéèyàn ó sì jáde, kéèyàn ó sì máa fi bílíọ̀n proud kíjọba má jẹ́ ń fọ́ bẹ́ẹ̀ yẹn. Ìlú wa lọ́gbà bẹ́ẹ̀ pé níjó lọ bẹ̀rẹ̀ òwò yìí, kí ló bí owó yìí, bó lọ tírì? Ìjọba wa ò ní ṣe bẹ́ẹ̀. Èyàn kàn lè jí nílùú yìí, èyàn ó sùn báyìí, èyàn ó dẹ̀ jíjọ́ kejì, yóò ti di billionaire just like that, just like that. Ṣebí owó ní protocol, ṣebí owó ní ó ní bẹ́yẹn ti ṣe pé à mo bẹ̀rẹ̀ owó báyìí, mo bẹ̀rẹ̀ báyìí, kí lẹ́tà tó lè sáré bí bílíọ̀n bẹ́ẹ̀? Irú ilẹ̀ wo lè yẹn lè tà? Ilẹ̀ wo lọ́wọ́ ti ₦500 billion ní Lagos State? Ẹ ní sùúrù fún mi o. Ajé ọ̀kan lọmọ òkè èsì tí sọ̀rọ̀ ẹnu mi tán. Salamu alaikum. Náà.
Mo ní pé ẹjọ́ ẹ máa wọnú ọ̀rọ̀ mi má fi Tó yẹ yín. Gbogbo ọjọ́ náà àwọn èèyàn sọ yẹn, ẹ fi gbogbo àwọn èèyàn mi lẹ̀ fún mi. Tó yẹ yín, ẹ fi àwọn èèyàn mi lẹ̀ fún mi.
Ọ̀dà, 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 ọ̀dà.
Wọ́n á lè kọ́ tó wọ́n fẹ́ sọ fún yín pé gbogbo ọgbọ́n tó ń dá ni wípé wọ́n lè wọ yín mọ́ èsì ẹ̀. Èmi fi ń dá yín lójú pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run àti ìfẹ́ táwọn èèyàn mi ní sí, kò sí kankan tó máa ṣe yín lọ́dọ̀ Ọlọ́run.
Jazakumullahu khairan.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan tó máa ṣe yín. Mo ṣàdéhùn fún Ọlọ́run níwájú yín.
Jazakumullahu khairan.
Ọjọ́ kìíní àná tí wọ́n ìbáyìí, gbogbo bọ́lá ń ṣe yọ̀ǹda yín, èyí náà wọ́n fi èèyàn kan lọ́wọ́ lò sábà ṣé yín ẹgbẹ́ àfìyókù lẹ̀ tó bá níyẹn ló fẹ́ máa sọ, wọ́n ti invite, wọ́n lè fi fi yín lẹ̀. Ṣé tọ́ọ̀nù tiẹ̀ ló kàn báyìí, tọ́ọ̀nù tiẹ̀ ló kàn. Ẹ má ẹ bọ́ láti orí ọ̀rọ̀ yẹn mọ́, ẹ fọ̀rọ̀ yẹn lẹ̀.
Ẹ ọ̀dà, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Jazakumullahu khairan.
Ẹ dákun.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Ìlú yìí, ìlú gbogbo wa ni, bí ó ṣe ní bàjẹ́ ló yẹ kájọ wà. Saheed wá dé sí Nàìjíríà, ok, ìlú tó wà lókèrè tó ń ta fàṣí, tó ń bú kálukú, tó ń bú kálukú, ó wá fẹ́ gbébẹ̀ padà. Nítorí pé ó wá fẹ́ gbébẹ̀ yẹn, ọ̀tún wá fẹ́ ṣe divide and rule again padà, wípé kí ló lè ṣe o, kọ mingle máwọn kan, kọ mingle máwọn kan, kọ ọjọ́ yí àwọn èèyàn kan wípé àwọn onísúnà kan o, ìgbà tó wà pẹ̀lú wọn o, láàrin ìwà tọlọ́hun kó tálàfà tó máa gbé sẹ́ran pé kọ́ mọ bú yẹn, kọ́ mọ sípèlé yẹn. Táàfà kan bá jáde ńgbà yẹn náà wípé àmọ́ ṣépè máa yẹ pé ò sí nínú dáwà, ẹni tó bá fẹ́ wá ìmọ̀kúmọ̀ ni wọ́n ní ìwọ gán kéwú. Létà lọ sọ pé kò sáfà, kò sáfà ọ̀láfà kankan Nàìjíríà, ìwọ láwọn ìbò tí máa ń kọ́wọ́, torí pé òdodo náà lọ fẹ́ gbà. Fine, ó wá dé sí Nàìjíríà, wọ́n wá bẹ̀rẹ̀ sí raise case against ẹ wípé nǹkan tó báyìí tó wí, nǹkan báyìí tó wí. Ah, nínú ẹ̀mí ẹ̀ bí ti ń sọ̀rọ̀ yìí nísìn, téèyàn bá mú yá nǹkan ẹsẹ̀ yìí kódà látàná tó ti sọ pé mo wà pé èmi fún ọ ní mo ní kọ́ ọmọ búyàn, mo ní kọ́ ọmọ kàwé pé lódodo ìgbà tá a ti jọ wà náà, gbogbo ń tó bá ṣe àjọṣe náà làwọn èèyàn mọ̀ pé báwọn èèyàn ṣe mọ̀ yìí pé ẹ̀yìn yẹn gan ẹ gbọ́dọ̀ mọ ọdún lérò pé bá a ṣe jọ wà, àwọn kan kan sáà máa bẹ tí a mọ̀ pé bọ́yá àwọn kan ní ń fún, bọ́yá àwọn kan ní ń sọ kíní kan, ó lè má débi tẹ́yìn lérò yìí pé bọ́yá a lè sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn wí báyìí, ọ̀rọ̀ ẹ̀sìn wí báyìí dé fún Ọlọ́run lè fóun náà ní míì sọ. Àbẹ́yìn náà sáà, báwo lèyìn ó ṣe jọ wà tí nǹkan kan ò ní jọ dà wá pọ̀? Látàná lè mọ̀ pé mistake tí mo ṣe náà ni wípé mo bọ́ ọmọkùnrin yìí, mo bá a dòwò pọ̀. Bí mo ṣe wá bá a dòwò pọ̀ ń kò sí bí bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ ò ṣe ní yí mi. Fine, ó wá dé sí Nàìjíríà, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí gbé case dìde sí ọ. Ntẹ́mi ń retí ni wípé gbogbo àwọn tí ń bú ọ, àtàfà tó ṣe program tó tìràn mọ́ ọ, tó ní ó bú bàbá rẹ̀ àbí nǹkan pé ah, ẹ wà fà yìí o, níta yìí náà wí yìí ọ̀dà o, àmọ́ gbogbo tẹ́mi náà wí sí yìí lóòótọ́, ah, kò dáa rárá, àmọ́ àfà ẹjọ́ tán síbẹ̀, ọ̀sẹ̀ méní ṣe méjì, ẹ̀ tún wá lọ gbé àfà yẹn, ọ̀fẹ́ bá wa gbèlú wa, ọ sì tún lọ gbé àfà pẹ̀lú gbogbo ń tọ́ ṣe. Ilé wo ló ní lárí ilẹ̀ Yorùbá? Ilé àfà wo ló ní lárí ilẹ̀ Yorùbá tó jálù? Ta làfà òun? Ọ tún máa sọ fún ọ nísìsiyìí pé ẹ má bí bàbá wa, Ọlọ́run ó forí jìn yín, yóò forí jìn mí náà. À ní máa báyìí pé ọ bẹ̀bẹ̀ sẹ́rí ọ̀tọ̀ ní bídíà àbí ẹbọ tó o bá mọ̀ pé bóyá wọ́n ṣe nínú tó o bá mọ̀. Àmọ́ kó máa sọ pé bàbá wa, Ọlọ́run ó forí jìn yín, yóò forí jìn mí náà, ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀ ń balance pé àwa méjèèjì láwọn tó tọ́ bọ̀jọ́mọlúwàbí wọn. Fine, mo wá ṣe program lórí àáfàá tí wọ́n lọ tì mọ́lé, wọ́n láàfáà náà padà tó jáde padà tì mí pé hàn kémi má dá sọ́rọ̀ o, àjọ wà náà ni. N tí ò jẹ́ ń gbọ́ program àáfàá yẹn ni pé màá padà tó máa wí pé ẹwà àáfàá yìí kí n tún má sẹ́lọ̀ lára àáfàá yẹn, kò jẹ́ kí n wo program yìí. Tá a bá tiẹ̀ wá jọ wà sẹ́ńgbà tí mo wá ròdodo títí wọ́n á ń fìyà jẹ káníwọ̀n náà fìyà jẹ àwọn èèyàn, ó ṣeé ṣe kọ́lọ̀ ń padà sọ tiẹ̀ náà di fífúyẹ̀. Wáyé tí wọ́n fi fìyà jẹ èèyàn lórí ntọ́ léńtọ̀ ń ṣe, tó wá jẹ́ pé the same thing tí wọ́n náà ṣe fáwọn èèyàn kan, gbogbo àwọn tí wọ́n competition against ẹ lónìí tó dé kóòtù, èwo nínú wọn ló sọ fún ọ wípé ọ̀rọ̀ jálàbí náà lọ fill form ní kóòtù pé ọ̀rọ̀ jálàbí ni ṣèbí defame or defamation of character ni, pé àwọn tó ọba ló kọjẹ́, àwọn tó bú, àwọn tó yàkàyàkà wá ṣàlàyé. Ìgbà tó wá fẹ́ tọ̀nù ọ̀rọ̀ ní jálàbí ni wọ́n ń bọ̀ fà o, jálàbí náà ń bọ̀ fà.
Ibẹ̀ mo ti rò pé tó yẹ pé ẹ̀sìn gẹ́gẹ́ lọ́mọkùnrin ló bá jẹ́ ọmọkùnrin lógún lógún ọ̀ tó ní file case against àwọn tá fẹ́ àwọn náà fẹ́ kọ́ jìyà ń tọ́ sí pé ó yẹ kí n jìyà lóòótọ́, àmọ́ ẹ̀ foríjì mi. Níjọ́ tí kóòtù àkọ́kọ́ ti pè ọ́ lọ́yẹ kọ́ lọ gẹ́gẹ́ bí onísúnà, gẹ́gẹ́ bí mùsùlùmí, pé gbogbo tọ́lọ̀ ń bá kọ, qul lan yusibana illa ma kataba Allahu lana huwa maulana falyatawakkalil mu'minun wa ala Allahi falyatawakkalil mu'minun. Ìwọ mùsùlùmí, ìwọ tó pẹ̀lẹ́ lálùsúnà, ó yẹ kó lọ kóòtù ni, kọ́ wa lọ kọ́ wa ní kọ́dà ọ níyì kọjá tí ń ṣẹlẹ̀ yìí. Mo fọba tó lẹ́mí mi búra. Káwa ní ọdẹ court, wọ́n wá ní òkè kàtẹ́ tó gbẹ́jọ́, kọ́kọ́ máa lòkè kúra náà, kọ́kọ́ lọ lo one week náà, kúrò lókè kúra, ọya máa lọ mọ́dàlá sọ́ọ̀rí. Ọ níyì ní kálukú náà wà ní ẹ̀sìn lọ jẹ́ lógún lóòótọ́. Nígbà tó ọ ṣàṣìṣe, wọ́n sì invite ẹ̀, ó sì lọ, nítorí pé wọ́n fẹ́ bọ́yọ, ọ̀fẹ́ kíyà kankan di ọ, ọ̀fẹ́ lọ bẹ́ẹ̀, ọ̀fẹ́ kọ́ jẹ́gbé lọ bẹ́ẹ̀. Ọwọ́ àwọn ète ọwọ́ lọ fẹ́ lọ gbé case against dìde sí wọn, tí wọn náà sì mọ̀ dénú ẹ̀mí ẹ̀ pé ọ̀ ní case against wọn. Ẹni tó bá sọ̀rọ̀ ẹbọ jáde ní public nínú wọn, ẹni tó bá polo tó establish bídíà nínú wọn, adínú lillah, ẹ̀sìn tọlọ́ọ̀ ni. Sọ́lọ̀ lọ́wọ́ ní tó bá fẹ́ bá mi gbógun tì wọ́n o, tó bá fẹ́ ja bídíà lógun o, tó bá fẹ́ gbógun ti jálàbí o, àfikọ́ ọmọ tọ́bọ̀jọmọlúàbí wọn. Bóò ni ọba ṣe dáa tó gbogbo pé yín ọ̀fẹ́ lọ bìkan, ọ̀fẹ́ gbogbo ọ̀nà tẹ́ ẹ bá gbé gbà bá ṣe invite ẹ yẹn ní tẹ́mi retí ni pé bá ṣe ní àwọn ni wọ́n ti gbé case dìde sí o tọ́ ẹ̀yin mùsùlùmí, wọ́n ni wọ́n ti gbé case dìde sí mi o, ẹ̀yin náà sì mọ̀ pé lódodo mo jẹ̀bi àwọn ẹni yìí, ah, mo jẹ̀bi o. Odidi ọba àlú, ọba mùsùlùmí, ọ̀yàkàyàkà ọba, ọ̀ ń pè wọ́n lólórí ibú ní public, olórí ibú lọ pé ọba àlú. Wọ́n wá change word yẹn kó ṣé mo sì wà online sá? Wọ́n wá change word yẹn kú o. Wọ́n ìtọ́ dé sí Nàìjíríà tí wọ́n file tí wọ́n ń tọ̀, àwọn fẹ́ gbé case, wọ́n fẹ́ gbé Nàìjíríà nínú àwọn wọn náà sì mà bẹ́ẹ̀. Àwọn tí wọ́n wò lè máa tán mígùn pẹ̀lú ẹ lẹ́nìí, bóyá tí wọ́n ń bọ́ ọ ṣe lẹ́nìí, ǹjẹ́ gbogbo ọ̀nà tó tì mọ́ wọn, ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ tó pa mọ́ wọn, ǹjọ́ ti kó gbogbo ẹ̀jẹ̀ pé rọlọ pa mọ́ wọn? Nítorí pé wọ́n fẹ́ gbé Nàìjíríà, ó wá ń bá wọn kan ṣe, ọ̀ ń bá wọn kan ṣe, ọ̀ ń bá wọn kan ṣe látara yìí pé bóyá wọ́n lè já ọ sí, àwọn náà wà nílé, wọ́n lè já ọ sí pé àwọn náà ní case náà, ẹjọ́ búra yín ni náà. Gẹ́gẹ́ bí mùsùlùmí tó yẹ pé súnà lọ́lọ́run jà fún ipe à ẹ̀sìn yí ọ, ìbẹ̀rù Ọlọ́run sì ń bẹ lára ẹ̀. Kẹ́nìkankan kódà táwọn yẹn bá ń kọ́ wípé, táwọn yẹn bá ń kọ́ ẹ wípé ọ ní case pẹ̀lú wọn, ìwọ gbọ́dọ̀ máa wípé mi ò ní case pẹ̀lú àwọn ẹni yìí o. Kódà gbogbo èébú táwọn bú mi, gbogbo ohun táwọn náà bá ṣe, ara lọ́ta wọn o, ẹ foríjì mi. Èyí change methodology dáwà mi, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ẹ jẹ́ n tún dá òṣùlùbù dáwà mi kí n tún mímu wá. Èyí tẹ́ fi ṣèyí o. Hold on, go that side. You say? Okay. What and what?
Weakness of
Okay. Yeah, hey, give me just 10 minutes. I'm coming. I'm doing something. Just give me 5, 10 minutes. I think you want to enter Gilo here first. You don't finish today. Help me, give me 10, just 10 minutes. I'm coming now. Àwọn ọ̀gá yìí ni wọ́n ń tàn. Kílẹ̀ mi ò mọ tó mi pẹ̀lú wọn. I'm sorry, I'm coming, sir. I'm coming. I say I'm coming. Yes, please. Kí wọ́n. Okay, let me answer you. Let me answer to you. What and what? Ẹ bá mi ó dọ̀ mọ́. Okay. Yes. Just take it. You can see it. Like this, take this, take this.
Ah, this is business now. That one no be that one. This one is 3,000. This one is 3,000. Yes, that's 6,000. Or you can take this. This 700. You can be afford this one. But this 3,000. But this 700. 4 tablespoons morning and evening.
How much last?
That is the price. Ah, that is the price. That is the price.
Rotation and 5,000.
No problem. I'll be here. Don't worry. I will tell you. Just go 5,000.
The money when I
Eh, to buy me here now. Don't worry. Don't worry. That is 700. That is the price.
500 now.
That is the price. That is the price. Okay. No problem. Okay. Ah, that is the price. Assalamu alaikum wa rahmatullah. Ibi tí mo ti lọ, àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀, ọlọ́jọ́ kan sọ̀rọ̀ wọn jẹ́ Ọlọ́run. Ibi tí mo ti lọ ni wípé ok, business number mi 08033537107, 08033537107. Gbogbo àwa tí àjọ wòra wa ń lé, àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ̀, Ọlọ́run mọ́sá dáàbò ẹ̀bùn wa. Èyí tí mo ti ń yànnàná bọ̀ láti àárọ̀ láti ẹ̀ka níwọ̀n bàbá ti mọ̀. Eléyìí ni last, èmi ti kírun, ah, sọlá time kẹ, àwa ti kírun láti ẹ̀ka, àwa ti ṣe sọlá ti bíbá yìí látàárọ̀ tó wà làwa máa ń kírun bíbá yìí. A ṣe sọlá ti tán náà ni mo bẹ̀rẹ̀, mo bọ́ sọ̀n láì. Mo sì rí pé mo ṣẹ̀ṣẹ̀ ń lo 1 hour báyìí náà ni. Almost 1 hour 30 minutes náà mo dẹ̀ fẹ́ lò tẹ́lẹ̀ náà gẹ́gẹ́ bí àdéhùn tèmi. Barakallahu fina jami'a. Nọ́mbà mi náà nìyẹn o, 08033537107. Nọ́mbà mi nìyẹn. Ìgbà tó dé sí Nàìjíríà, alámàmí tó dé sí Nàìjíríà, ó wá fẹ́ gbèlú, ọmọ pẹ̀lú yìí náà àjọ níní fine. Gẹ́gẹ́ bí mùsùlùmí, tá bá gbé case kan dìde tí ọtún wọn náà sì máa ń lọ ẹ̀mí rẹ̀ pé àmọ́ jẹ̀bi case. Ọmọ ọyẹ kọkàn ẹ má bínú, tábà yóò dé court, ok, yóò dé wá lọ, ẹ má bínú, yìí tó bá yẹ kó dé court débẹ̀, kálukú sì mọ̀ pé tọ̀ àwọn tí òun náà àyìn tí mo ṣe yìí, ṣebí the same thing tí wọ́n ṣe fún tẹ́nìkan ṣe fún wọ tí wọ́n fi gbé case dìde sí ni wọ́n náà ṣe fáwọn èèyàn. Wáyé tí wọ́n fi wá ń wá way out pé ó ok, mi náà ti gbé case dìde fún ọ, báwo ti sọ pé gbé case dìde fún ọ, mi kàn wọ́n pé eléyìí ò ní bẹ̀rù Ọlọ́run rárá. Àfa onísúnà, àfa mùsùlùmí tí àwọn kan wọ́n gbé case dìde sí ọ nítorí pé ọ jẹ̀bi lóòótọ́, ọwọ́ àná lè wá case against àwọn náà. Ọ kì í ṣe mùsùlùmí tọ́lá làáfíà tán. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Sheikh ayakumullah, sí dáadáa lẹ́wà. Ntọ́ ṣe nìyẹn tó jẹ́ kémi ọ jáde nígbà tó dàgbà pé ọ̀rọ̀ wọn ni wọ́n fẹ́ gbé, wọ́n ní wọ́n fẹ́ ṣe kinní kan, ó yẹ kémi dákẹ́, kò yẹ kí n dá sọ̀rọ̀ wọn, ó yẹ kémi kàn máa wòran ni. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà pé kò yẹ kẹ́yìn dá sọ̀rọ̀ Saheed. Péèjì tèmi sí, èmi sí fún pé gbogbo bí tí wọ́n bá ti rí pé àwa mùsùlùmí ọ̀rọ̀ kan bá fẹ́ máa dariwo, màá máa dá sí ni ló jẹ́ kí n dá sọ̀rọ̀ rẹ̀ pé à n tó fà á nìyà. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń pè mí pé èyí sì bẹ́ẹ̀ àwọn afálágbájá wọn fún lésì, kémi náà máa fún lésì mọ́, kí n máa bá tèmi lọ. Mọ́ ní ìlànà sọ̀rọ̀ tèmi yàtọ̀ sí tiwọn o. Àwọn táwọn náà ń bá lọ ọ̀tọ̀ ní ń sàǹfààní gbogbo fún wúmọ̀. Èyí tèmi náà bá rí kí n pè sákìyèsí, ẹni tó bá wù kó gbà, ẹni tó bá wù ní kó má gbà. Tọ̀ tí n bá wí, kò túmọ̀ sí pé bóyá torí pé Kẹ́ ẹ lè bá gbà mí lólódodo ní fi ń sọ bí kìí jẹ́ pé kájọba ní alhamdulilayi sheik kálíbà àjọ gbégbé àlàáfíà ìlú yìí àwa lájọ ní. Ọmọkùnrin yìí, ẹ̀yin onísúfì kì í sara yín o, ẹ̀yin oníjàlábí kì í sara yín o, ẹjá ẹ̀yin àbá wa kì í sara wa o. Àfọ̀sí òfìtì tẹ́ ẹ ní àwọn sàlàfíà tí ń bá ṣe tẹ́lẹ̀, àwọn sàlàfíà 1990, àfọ̀sí òfìsì ń ṣẹ́, àfọ̀sí òfìsì ń ṣẹ́, ń ṣe àgbákò nú èpè. Ẹ ti ṣe prógrámù kan náà tẹ́ ẹ ń ṣe pèlè ẹ ní àwọn sàlàfíà 1990, ẹ ní àfikọ́ lọ́wọ́ pa wọ́n rẹ́, kọ́ lọ́wọ́ pa wọ́n rẹ́. Kí ló dé táwọn ọmọ yìí ọmọ kọ́ ti fídíò tiyín náà? Àwọn ọmọ tájọ́ mẹ́yìn Saheed yìí kí wọ́n lọ play fídíò tiyín náà pé àfọ́sí òfìtì náà ń ṣe é pé o. Àmọ́ táwa bá wá bu èpè jó ń bọ̀ míì tá a ṣe mistake, wọ́n wà ní tẹ̀tẹ̀ sọ pé Saheed máa ṣe pé kí làwọn náà ń ṣe yìí. Ókè, ṣé táwa bá wá ṣe pé sọ yẹ kí Saheed máa ṣe pé lọ? Ṣebí àyèmà wa mọ́ èpè nífi ń jẹ̀yìn lójú pé àwọn náà ti ṣe pé torí pé ẹ̀ẹ̀mà wa omi èpè kọ́ ni wọ́n fi bí àwa. Tẹ́ bá wá rí pé àṣemí ṣe pé àwọn àfa bínú lé ní o, kí ló dé táfà yìí fi bínú? Ẹ wà kọ́ ti dẹ̀ jáde, ee ìtàrí pé náà ti ṣe pé ẹ òbí náà ti ń ṣe pé wọ́n bá sì yà wọn ní àfa kìnnìkan ní ṣe pé òun gángan lè pè àwa ń yá lọ́dọ̀ rẹ̀ ni, we just borrow it. Why tẹ́ fi lé kálukú yín lẹ̀ wá soft land, ẹni tó pè yín lẹ̀kan fẹ́ máa follow. Sẹ́dá àwọn táyìn ń pè lálàsẹ̀ ìdùnnú súnà, ipò tán wà lọ́dọ̀ tèmi ni wípé wọ́n ṣe súnà nàbí sàlá sàlá dójú àmì tí mánì tèmi ò gbé. Tẹ́tí lẹ́yìn àwọn àfàjàbàtà, àwọn ọmọ tán láláì lójú tì tó ẹ kí wọ́n bẹ lẹ́yìn wọn bí à ń la ọkọ̀ mọ́ni lórí bí ẹ kàn mọ̀ pé àwọn eléyìí ò ní túmọ̀ nú ayé already. Àmọ́ àwọn sára àwọn tá pè lóní súnà ìsàlàfíà 1990 yẹn, èkíní kan yẹn tẹ́ ẹ àtàkì yẹn, tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn máa bá yín gbógun ti, tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn kú lẹ́yìn wọn, èmi gbà wọ́n wípé eléyìí ní alásọdùn ní Jamiu yìí fa. Lọ́nà wo ni mo fi jálásọdùn? Lọ́nà wo mo fi jálásọdùn? Lọ́nà wo? Ó kè tí bá tó jáde náà títí ń sọ pé ṣe é rí súnà nábì ó yàtọ̀ o sí mùsùlùmí o. Ìtẹ́tù wí náà ni pé ọ̀dà láhànfà dákun kọ́kọ́ lọ. Ókè, èyí tó ń sọ ẹ̀tún ní ẹnu dùn, ọlọ́mọdé okòrò fún wa, ọlọ́àjọ kan sọ̀rọ̀ ẹ̀wọ̀n jẹ́ ọlọ́run. Àwọn ènìyàn èmi gbà yìí pé wọ́n ní mọ́nì, wọ́n lè ṣe é dójú àmì jòmí lópin ìgbà tó wájú pé wọ́n mú ẹ̀rí wá lórí mọ́kì fún wọn lórí gbogbo àlámọ̀rí ẹ̀sìn. Bẹ́ẹ̀ ni kẹ́míìsì ni ọmọ pé èmi ní sẹ́ tèmi ń tà tèmi ń ṣe. Wọ́n ń tajà ní oògùn ọ̀sán tó múnádóko insha Allah, ọ confam. Ọlọ́run bá lòun sábàbí dáadáa gan. Kúsùlù ń díre o ti Algeria, ọ confam. Kúsùlù ń díre o, kúsùlù ń díre o. Kí ni ká? Ok o, ọ ní arthritis àbí ọ ní rheumatism? Ó ti yọ báwọn, ọ ní arthritis àbí? Ok, ṣèyí èmi ń tajà ní carrot oil rẹ o. Ok. I'm coming. Hey, 4 morning, 4 evening, 4 evening, 4 evening, 4 evening in the morning. 1 hour.
That 1 hour. 4 evening.
Take it two times. And release whatever that all sugar. Okay. Thank you.
Assalamu alaikum wa rahmatullah. Àwọn afáwa, Ọlọ́run bá wa wà pẹ̀lú wọn. Ibi tí mo kà fẹ́ sọ níwọ̀nba ní eléyìí náà ni the last program tẹ́ máa gbọ́ lẹ́nu mi tí màá máa dákọ̀ Saheed lórí Facebook àbí lórí internet. Mi ì ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ rárá rárá. Mi ì ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́ rárá rárá. Alámàmí barakallahu fina jamiya. Àtàwọn àti Ọlọ́run dákun má ṣà mú wa dúró lórí dáadáa. Tún wá sí gbogbo bí tá a bá kù sí, Ọlọ́run dákun ṣamọ̀nà wa, ó mú wa dúró lórí dáadáa. Ṣé wá ní ọmọ àlìjánà. Èyí tí mo ń sọ yìí, bí mo ti sọ ibi tí mo sọ ọ́ dé yìí àti tí mo ṣe lánàá, tẹ́lẹ̀ mi bá torí ẹ̀ yìí pé mi ti gba tàfà yẹn mọ́, bí ọ̀ ti gba tèmi, mi gán ò gba tiẹ̀. Má rí i pé bóyá yín mi ìgbà tí fọlọ́run sọ yẹn, èmi náà gba tiẹ̀ o. Àìsí gba tèmi kọ́ gba tèmi látòní, èmi gbà kíní kan gbọ́ wípé ẹni tọ́lọ́run bá kọ́ mọ́ni ní í ṣe ni lóore. Tọ́lọ́run bá ní oore mi ń bẹ lọ́wọ́ ẹ̀, kò ní jẹ́ kò ní fi kórìíra mi sí ọlẹ́mìí. Àmọ́ kọ́ wá pé mi ì tiẹ̀ gba tàfà yẹn nígbà tó ti bẹ̀rẹ̀ sí jáde ti tàyí Saheed, èmi kàn gba tiẹ̀. Àmọ́ látòní lọ, ẹ ní rí kí n jáde lórí Saheed mọ́. Gbogbo ẹ̀yin tí ẹ rí i pé la'anatullahi ala al-kazibin, gbogbo ọ̀rọ̀ kábániló kọjẹ́, èmi ò dán wò rí pẹ̀lú èèyàn o. Mi ní àṣírí ìdílé ẹnìkankan tí mo lè fún anybody o, mi ò ṣe rí o. Ọlọ́run ọ̀dá èmi bẹ́ẹ̀. Ẹ̀yin kan ní tí mò ń ṣe yìí wá lè má dùn mọ́, èmi ni mo lọ̀rọ̀. Èèyàn ní máa tìràn mọ́ mi kí n kàn wá dákẹ́ bẹ́ẹ̀ ló jẹ́ kí n lè fọ èsì lánàá, ló jẹ́ kí n wá tún fi èpè tó lágbára lé pé eléyìí tako súnà, kò bá a mu tó jà yìí, pé kò bá a mu tó, ló jẹ́ kí n wá rò pé kí n tún ṣe lénìí. Gbogbo ohun tó wí nípa mi yẹn, èyí tí mo ti ṣàlàyé lánàá yẹn kò jù bẹ́ẹ̀ náà lọ o. Ọlọ́run máa ṣáà dáàbò ẹ̀bùn wa, kó tún ẹnìkọ̀ọ̀kan wá sí, kó mú wa dó lórí dáadáa, bá wa yọ̀rọ̀ ẹ̀ sí. Eléyìí ló nídìí ọ̀sẹ̀ lizard malam. Ọba tí lè sanwó rẹ̀ ń bọ̀ sí náà ni òpònú karambani. Ọlọ́run máa ṣáà dáàbò ẹ̀bùn wa. Ọlọ́àjọ kan sọ̀rọ̀ ẹ̀wájú Ọlọ́run. Kò sí gbogbo ohun tí ẹnìkọ̀ọ̀kan mọ̀ wá nínú ọ̀rọ̀. Nígbà tí mo sọ̀rọ̀ tó tó báyìí ní tó lé wá na wà báyìí, tó wá jásí pé ní tí wọ́n fi ẹ́ ń di ọ̀rọ̀ yẹn ni wípé ìwọ nídìí ọ̀sẹ̀ lizard ní ọ̀sẹ̀ aláǹgbá malam sẹ́mà. Tó bá tiẹ̀ jẹ́ jásí pé ṣé kéèyàn wá bu èpè ju ọ ní sí pé ní tí máa mú yàn lu ọ̀sẹ̀ aláǹgbá kọ́ lọ́n bá ń gbé bá ọ. Sọmọ gbígbà tó yẹ pé bóyá àbí sọmọ pé má jẹ́ ń wí bẹ́ẹ̀ fún ẹ náà ẹ́ wípé ní téèyàn máa fi lu ọ̀sẹ̀ aláǹgbá Ọlọ́run bá ń gbé bá ọ. Sọmọ pé àìsàn burúkú Ọlọ́run máa fi kàn wá o. Ọlá àjọ kan sọ̀rọ̀ ẹ̀wájú Ọlọ́run. Àwọn oògùn kan bẹ téèyàn ó máa rí ní nígbà tí Saheed náà ń yẹpẹrẹ àwa táwa Nàìjíríà tí ń sọ pé ẹ wo bójú wọn ṣe rí, ẹ wo bí wọ́n ṣe rí, ẹ wo bí wọ́n ṣe rí náà dáradára. Sọlọ́run ò lè wá bá wa. Àìníbẹ̀rù Ọlọ́run níjọ́ mọ̀dà ìgbà pò ní kéèsì pẹ̀lú àwọn èèyàn o. Ọlọ́run mọ́sà bọ́ wa dó lórí dáadáa. Ọlá àjọ kan sọ̀rọ̀ ẹ̀wájú Ọlọ́run. Àwọn tí ó ní èmi lèmi fún un ní information wípé èmi lèmi ní ká máa ṣe kíní kan fún wọn. Àwọn tó ní ọ̀rọ̀ wọn kan náà ń bẹ lọ́wọ́ òun, ẹ gbà pé irọ́ ní ń pa. Nítorí fẹ́ ṣe ni pé ó fẹ́ so ewúrẹ́ pọ̀ máa gbò, ẹnìkan tó fẹ́ dálẹ̀. Ìpè tó nígbà tó ti rí báyẹn kóun tó dá crowd kálẹ̀ kíkàlù ìyẹn látò máa rán kálukú tó máa jáde ọ̀yá. Ẹn nígbà tí kájọ bàbá sọ pé nínú post ẹ̀ pé àmẹ̀bọ tí fọlọ́run sọ ṣe fún un ìpè yóò padà dárúkọ àwọn tí wọ́n fún ní information mọ́ríkàsì náà. Gbogbo yẹn nígbà tí ìyẹn kàn fẹ́ wọ́n fẹ́ carry everybody along ni. Kọ́ wá sọ kankan tó ju eléyìí tó ti sọ yẹn lọ látòní lọ tí ń ṣe lọ́wọ́ yìí, ẹ ní gbọ́. Kódà post kan ò ní jẹ mọ́rọ̀ Saheed mọ́. Gbogbo tó bá wò ó lè sọ pátá nípa mi ní kankan tí màá sọ ń pa ẹ̀ mọ́. Ó ti béèrè fún kí lọ́lọ́run ó ṣe. Èmi nu Ọlọ́run tó dá ọnu jájọ mọ́ wòrẹ́. Ọlọ́run dákun sèmi ní mùsùlùmí jálẹ̀ àtìmí àtìyín yá tán lórí dáadáa. Ọlọ́àjọ kan òṣèré wájú Ọlọ́run. Ok, ẹ ó dùn mí ni ẹ kò sí ẹni tó lè fẹ́ fún un lésì tí ẹ ní ẹ tẹ́ ẹ ní. Èmi ti filẹ̀ fọlọ́run, ó ti béèrè pé kí lọ́lọ́run fẹ́ ṣe.
Ó ti béèrè pé ó ti eléyìí ìsẹni tó yẹ kó máa wò mí lórí prógámù nù. Èyí tó súnmọ́ tó fi ń pariwo Lísàdé Lísàdé, definitely wọ́n ń jàǹfààní àwọn kankan tó jẹ́ nǹkan bíi abba ọ̀wá ní rí jẹ mọ́ ọ̀tán lónìí náà, ọ̀tán náà nìyẹn. Inshallah ọ̀ ní rí péjì mi yìí mọ́ kọ́dà bọ́ bá sí bọ́ bá àmọ́ kò túmọ̀ sí wípé ẹlòmíì nísìn tí bá ń kọ́mẹ̀ntì nísìn tí bá ń bèbú kì í ṣe látànà. Àwọn sẹ́rí báyé ṣe rí ni wípé àwọn kan ń bá mi jà tẹ́lẹ̀ nítorí pé mi àti Saheed ń ṣàṣepọ̀. Látànà tí mo ti sọ pé àwọn kan ti sọ pé àwọn kan gbà pé fọlọ́n sọ ti wá di tiwa báyìí. Bẹ́ẹ̀mi àti ẹ̀ náà ti bẹ̀rẹ̀ ìjà yìí, làwọn kan náà sọ pé àbáyé tó kọjú ìjà sí Saheed tó yẹ pé ẹjọ́ ń pèpè sí ẹ̀sìn náà, ìpèpè wọlé ẹjọ́ ń pèsè ẹ̀sìn Saheed yìí. Àwọn kan lọ, àwọn kan dé ni. Tí bá wọn, àwọn kan lọ, àwọn kan dé ni. Èrò èèyàn ò ní lọ bòmíì, bẹ́ẹ̀ sì lè ro bòmíì náà ò ní wá dó èèyàn. Èmi èé jìyàn wò. Ẹni tí bá ti mọ̀ pé mò ń rí àǹfààní kọ̀ọ̀kan lára ẹ̀, mi ní gbógun tì í, mi ní ṣe jàǹbá ẹ̀, mi sì ní ṣe tánà díẹ̀. Ìjà tó kàn wà láàrin jálàbí àti n tí mò ń ṣe ni wípé ọ̀gọ̀rọ̀ àwọn oníjàlábí, ok, ẹ ti ẹ̀ pọ́ mi báyìí gan. Ìtàlómi náà tó fi ń sọpọ́ọ̀tì tí fi máa fi kọ́mẹ̀ntì bú mi ọ̀tá yọ pé kò gbá tèmi o, kò sì gbá ti Saheed náà, àmọ́ ọ̀rọ̀ ti jálàbí gẹ́gẹ́ ni pé ọba ti lọ́lọ́lọ́ ọmọ sọ̀rọ̀ jálàbí ọmọ sọ̀rọ̀. Sẹ́yìn èèyàn fẹ́ pè wọlé ni, ẹ lè pè mí wọlé báyìí 08033537107. Ẹ̀yin tí prógrámù tí mo bá ṣe tí ó bá dùn mọ́, bọ́yá mi tẹ́ bá ti rí pé kò tẹ́yín lọ́rùn ni kẹ̀kàn ẹ kàn wó pé kò tẹ́yín lọ́rùn ni, àmọ́ kẹ́ máa wò pé ní tèmi torí ẹ̀ sí péjì lèmi ń ṣe yìí o, ṣe ti gbọ́ orúkọ péjì mi ọjọ́ péjì àwọn àfáà tẹ́ ń fi mí wé òun o. Mo sí péjì àkọ́kọ́ àwùjọ àwa olóríire, sẹ́wọ̀n pé yìí sọ fún yín pé àdí olúmọ̀lẹ̀ àdìs, sẹ́wọ̀n pé mi sọ fún yín bẹ́ẹ̀, yìí sọ fún yín pé mo fẹ́ máa gbá bí àdìs wa, àwùjọ àwa olóríire tọ̀. Mo tún sí kejì yẹ gbàgbọ́ rẹ wò. Sẹ́rí ẹ má máa fi kẹ́ máa gbé sẹ́rí àwọn àfáà tọ̀hún yẹn sẹ́rí pé àwọn bá dáwà tí wọ́n lọ, ẹ̀yin náà mọ̀ ọ yàtọ̀ síra wọn o. Ọlọ́run jọ́rọ̀ mi yóò yé yín, ẹ má fi mí wé wọn o. Wọ́n jù mí lọ bàyè fá o, láì tí wọ́n dìmú láì tó lágbára ní o. Kí ẹ máa wá sọ pé yín sẹ́rí nígbà tí wọ́n ti táwọn ti fúnra ara mi ni mo wù sí pé Saheed ẹsẹ̀ ni tí mo lè máa dá lóhùn. Mi ìmọ̀ wèrè ṣe bíi tiẹ̀. Ẹ̀kejì ni pé ìtọ́ jẹ mí lógún ni pé ìgbà tí nínú nǹkan tí mo pé ó fẹ́ jálàáfíà fáwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, òní pé kí n pè wá sákèésí pé Saheed yìí bó ti rí nì, bó ti rí nì. Bó tún wá rí pé ńgbà tí mo ń pè wá sákèésí náà, àwọn mìíràn tó wá fẹ́ máa ṣe ìgbà tó yẹ kí wọ́n yà bí mi ò mọ nǹkan tí mò ń sọ. Jálàbí, òkè jálàbí ni iṣẹ́ téèyàn dàpọ̀ mọ́ ẹ̀sìn Islam lórúkọ ẹ̀sìn nílànà pé òun fífẹ́ máa ṣe ìwòsàn tó wá jẹ́ pé ẹbọ ni. Ẹni tó bá pèrè lóní jálàbí nísìn tó bá jẹ́ pé n ti ń ṣe òun ni pé yìí máa yẹsẹ́ wò. Tọ́lọ́wọ́n bá ṣe sọ pé kulla ya'lam man fi samawati wal ardil ghaiba illallah, ẹnìkan ò mọ̀mọ́ kọ̀kọ̀ àfẹ́mi Ọlọ́run. Ẹnìkan wá ń tẹ yẹ̀pẹ̀ kóun fẹ́ máa fi rí físà fáwọn èèyàn, ń ṣẹbọ pẹ̀lú Ọlọ́run nìyẹn. Ká jìnnà sí i. Nínú ẹ̀ ní ká máa wá sí àwọn kan sirkiyat bí àwọn oògùn ẹbọ, bí oògùn fẹ́. Ẹnìkan pé ẹnìkan ò gba tèmi, mo fẹ́ kẹ́nìyàn ó gba tèmi ní túláàsì. Eléyìí èé ṣe oògùn, ìṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba ni pé mo fẹ́ kẹ́nìkan gba tèmi. Tó ní jálàbí bá ti lè tako, òun náà èsè ń jálàbí mọ́nu. Oníjálàbí tó bá ti lè tako yẹ̀pẹ̀ títẹ̀, tó tako ká máa wẹsẹ̀ tajà, ìpè tá a bá ti ń wẹ̀, àwọn èèyàn máa rajà, ọ̀nà máa là, àwọn èèyàn máa gbà tèèyàn. Ẹbọ ni. Torí pé táyà bá ti sọ pé kì í ṣẹbọ, kò sẹ́ni tí ò fẹ́ ká yí ọmọ gbà tòun.
Kò sí ẹni tí ò ní máa wọ ẹsẹ̀ kan. Èmi náà dábàá ẹ̀rín sẹ̀sẹ̀ náà fi pàdé kinní kan. Bẹ́ẹ̀ mi náà bá ti wọ ẹsẹ̀, ìwọ náà máa rẹ́rìn pàdé mi. Bí ọmọ bá ti wẹ̀, kálukú máa jọ wẹ́, àjọ máa rẹ́rìn, ìwèrè ọ̀wà pọ̀ lọ́jà. Tẹ́ ẹ bá bèsì pé ọṣẹ ìtajà o, ìtọ́jú náà ló wà. Kò sẹ́ni tí ọ̀dá yìí dá, kò sẹ́ni tí ọjà kì í dúró fún, kò sẹ́ni tó ti lówó tán. Kálukú náà ní ọ̀hà fẹ́ máa sòògùn. Ọlọ́run dẹ̀ ló nìyẹn. Ìtọ́jú ni àìsàn tí ń ṣèyàn. Kẹ́ ẹ ní ewé kan sí kejì àbí àdúà askar láti lè lò tọ́lọ́run lò ń sábàbí fún. Lápèjúwe ń sìn, carrot oil rèé. Carrot tẹ́ ń jẹun yẹn, oil ẹ̀ rèé. Tí yẹn bá mú bó ṣe wà yìí, ó dáa fún prostate, bóyá enlargement ni o, bóyá cancer ni o, àbí anything àìsàn ojú. Kidney stone, ó tún ṣẹ́ fún. Liver disease, ó tún treat ẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àìsàn ni ló ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lóríṣiríṣi, láwọn nǹkan lóríṣiríṣi tó jẹ́ pé fún ìtọ́jú ara. Tọ́ sẹ́tọ́ bá jáde pé òróró yìí náà bó ṣe wà yìí, à tẹ́ bá ti á lè tẹ́ ọ lábàáyìn wo, àwọn yóò máa gba tiẹ̀ ni, à àwọn yóò máa gba tèmi, à àwọn yóò kàn máa rẹ́rìn-ín sí ọ ní gbogbo nǹkan kàn máa. Kí lọ́dà jàmá mùsùlùmí? Hepatitis náà la àìsàn tó ní í ṣe pẹ̀lú hepatitis. Ọlọ́run dákun mọ́sá dáàbò ẹ̀bù. Àìsàn náà ti di tọ́rọ́ fọ́nkálẹ̀ o. Àìsàn náà, Ọlọ́run dákun, gbogbo ẹni tó ti mú, Ọlọ́run dákun mọ́sá bá wa fún wa lálàáfíà. Dákun Ọlọ́run má fi kàn wá náà o. Ọlọ́àjọ kan oṣù rẹ̀ wájú Ọlọ́run. Lífà náà ló máa ń fẹ́ lọ lè fẹ́ tọwọ́ bọ̀. Tó bá wá ṣẹ̀ṣẹ̀ mú yàn, ẹ wo ẹ̀fọ́ yánrin, ọkà pé Ọlọ́run bá lóun sábàbí dáadáa gan. Ẹ̀fọ́ yánrin, ẹ máa ṣe é mu bíi tíì, ẹ lè sọ di powder kẹ́ ẹ máa lò láàárọ̀ lálẹ́, láàárọ̀ lálẹ́. Má para rẹ kíkó tó dé. Àìsàn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà pé kò wà kí ọ́ríbù ni, àmọ́ bọ́lọ̀ ń bá fẹ́ fẹ́ da lálàáfíà. Ṣe é rí nínú tó burú jù nínú àìsàn ni pé kéèyàn mọ̀ pé wọ́n ti detect àìsàn kan lára wọn pé ha, wọ́n sì láìsàn tó mú yìí. Níjọ́kọ̀ tó kún wọn tó test yẹ ká tó detect pé ó ní hepatitis, sọmọ pọ́ ọmọ nǹkan kan ò sí ọ́. Àmọ́ ńgbà tó ọláǹfààní pé bọ́yọ̀ fẹ́ donate ẹ̀jẹ̀ nbì kan ló di pé wọ́n screen ẹ̀jẹ̀ náà fi di pé ah káì ẹ jòkó náà, irú yín ọ̀gbọ́dọ̀ fún yàn lẹ́jẹ̀ yín gángan, wàhálà wà. Níjọ́ náà lọ tí wàá kóra rẹ̀ sí dààmú. Wọ́n parẹ́ ewé ẹ̀fọ́ yẹn rìn Ọlọ́run bá. Bẹ́ẹ̀ ni ewé stonebreaker yìí, ewé yìí, ẹ̀yìn olóbe, ẹ̀yìn olóbe pólísì mẹ́rin. Ẹ̀yìn olóbe original ń bẹ, ó tún wá ní ẹrú. Ẹ̀yìn olóbe pupa tún wá ń bẹ, òun náà tún wá lẹ́rú tiẹ̀. Ó di mélòó jàmá mùsùlùmí? Ẹ̀yìn olóbe yẹn Ọlọ́run bá ń fún yín lálàáfíà àti yé ni, àti Ọlọ́run bá ń fún àti Ọlọ́run fẹ́ nìkan kan máa lálàáfíà. Yín tí ń sẹ̀yìn nu tẹ́ ẹ máa tí tó ń sẹlòmíì. Ẹ lọ gẹ́ẹ̀tì ewé ẹ̀yìn olóbe là ń pè ní stone breaker. Ewé yẹn dáa fún gan, ó tún dáa fún ẹ̀yìn dídùn, ó dáa fún arthritis, ó dáa fún rheumatism, ó tún dáa fún eye treatment pé ẹ fẹ́ treat ojú, ẹja àkọ́pọ̀. Àmì ewé ẹ̀yìn olóbe póríṣi mẹ́rin. Ta ló kàn, ta ló mewé dáadáa? Ṣé ẹ mọ̀ abẹ́ mọ̀ bẹ́ẹ̀? Ẹ̀yìn olóbe funfun original gangan, ó tún wá ní ẹrú. Ẹ̀yìn olóbe pupa original gangan, òun náà tún wá ní ẹrú. Funfun ni the best. Ó korò dáadáa, ó mú dáadáa, ó wẹ́ dáadáa, ó tún wá ní ọmọ. Ẹni tó bá ní hepatitis, ẹja ẹ má fòrùn sa, ẹ sá sínú ilé kó gbẹ. Sẹ́rí eléyìí, àwọn nǹkan tá à ń kà yìí, ìlàjù ni ìwòsàn. Sẹ́rí ó ti yàtọ̀ sí pé àfa ẹ dákun, á ìrìn àjò yìí kò fẹ́ yé mi mọ́, ẹ bá ń wò ó, ta ní bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ à ń tí ò yé mi àti ẹni yìí ń bàbá alẹ́kó tó dájú. Bẹ́ẹ̀ ni ẹ̀yin olóbe yẹn, tẹ́ bá ti wá já sílé tó ti gbẹ, ẹ wàá lọ, yóò di powder. Ẹ máa wá lo teaspoon kan láàárọ̀. Tẹ́ bá ti jí láàárọ̀ báyìí, ẹ bu teaspoon kan sínú omi yẹn, ẹ rò papọ̀, ẹ mú. Tó bá tún di lálẹ́, ẹ tún lò bẹ́ẹ̀, ẹ máa bẹ̀rẹ̀ sí lò bẹ́ẹ̀ lójoojúmọ́. Ọlọ́run bá lóun sábàbí dáadáa gan o. Ọlọ́run lóun sábàbí dáadáa gan. Ọlọ́run mọ́sá. Ok, mo bá define jálàbí ní last Ok, why tó fi já sí pé èyí tí mo define tẹ́lẹ̀ rí, ṣebí ìmọ̀ ń gerí ìmọ̀ ni mo define jálàbí fún yín tẹ́lẹ̀ pé mo sọ kíní kan, mo ní tó bá jẹ́ pé ntẹ́ sẹ́rí tí mo fẹ́ sọ ńjọ́ náà, wọ́n mo ní tí mo sẹ́rí fídíò yẹn wọ́n kọ́ tiẹ̀ ni. Mo ní tó bá jẹ́ pé tí wọ́n ń pè ní jálàbí, ntẹ́ yìí ń pè ní jálàbí ni pé gbogbo àfa àtẹ bá ti lè fọ̀rọ̀ lọ, tó bá ti lè fi, tó bá pé òun ládùúgbò àká tó ń ṣe fún yín, jálàbí lòun náà ń ṣe. Ajọjá sí pé kò sáàfà tó mórí mú bọ́m̀bì jálàbí nìyẹn. Ṣé á mọ̀ pé kò gbogbo àwọn àfa àwọn onísúnà yìí, àwọn ò gbéra wọn kalẹ̀ pé káwọn èèyàn máa wá bá wọn fún àdúà. Wọ́n ń ṣe dáwà tí wọ́n lọ, wọ́n ń ṣe dìrásà tí wọ́n lọ, làwọn èèyàn ní wọ́n pé àfa mi, ẹ dákun, ẹ bá ń sọ fọlọ́run, ìyẹn retí nǹkan báyìí. But àwọn oníjàlábí ilé kéwú táwọn dálẹ̀ gangan, jálàbí gangan gangan níṣẹ́ tiwọn. Ìgbà táwọn bá ń rí àrímọ́lẹ̀ pé kéré ò lè bá wa, wọ́n nílé ìdálejò lóhùn lọ́tọ̀. Ẹ dá mi lóhùn, àfọ onísùnà wo ló nílé ìdálejò lóhùn lọ́tọ̀? Wípé ibi tá ti dáwọn jálàbí lóhùn. Àyàbá ni kí wọ́n fi ọ̀rọ̀ lu àfà. Èyí tó fi ń tó ní sẹ́lẹ̀ ni tí bá ń ṣe ìlàj, ó ń ṣe treatment, ó ń tọ́jú àwọn èèyàn. Ó kì í jọ́ tí mo wá define wípé jálàbí o bó ti rí ni, ṣebí mi kan náà tí mo define yìí, wáyé tẹ́ fi gba tòní tó fi já sí pé tọ̀hún yẹn lè gbà, wáyé tẹ́ fi gbà pé ìmọ̀ mi ti tún lékún nù pé à níjọ́ kìíní àná o, mi ò deny rẹ̀. Ókè, mo ti á bẹ̀rẹ̀ sí deny yẹn. Orí ibú ni jálàbí, torí pé ẹbọ ni, iṣẹ́ ẹbọ ni. Gbogbo ohun tó so mọ́ jálàbí pátápátá tí èèyàn gbé kòtò ọ̀tá kò gbé níwọ̀n o. Bẹ́ẹ̀ ni jálàbí ni àwọn nǹkan tó yẹ pé gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe, ẹni káfọ́ oníjálàbí kan jáde kó dì náà rẹ̀ yìí pé nínú iṣẹ́ jálàbí pé àfà onísúná wo lẹ fẹ́ lọ bá ní sí kẹ́nìkan wá pè mí ní sí pé brọ́dà mi kan owó ń bẹ lọ́wọ́ rẹ̀, mo sì fẹ́ kó rí tèmi rò bí ó ṣe máa fún mi lówó. Àfọ onísúná èmi àá sọ fún wọn ni pé máa lọ ṣàdúrà, bọ́lọ̀ ń bá lóore yín ń bẹ lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan kan. Wọ́n àlè kẹ́yìn tó máa bàtà mi ní kankan ò sí ń bẹ̀, irọ́ ni, ẹlẹ́bọ ni. Ẹ wá ní káfọ́ oníjàlábí kan jáde, ẹni tẹ́ pé ló ń jálàbí nǹkó wá jáde yìí pé èèyàn gbọ́dọ̀ ṣerú ògùn bẹ́ẹ̀. Tọ̀hún lówó lọ́wọ́ kò wá rí tiẹ̀ rò, òun lọ́mọ ó decide lẹ́mìí ara rẹ̀ pé ìfẹ́ fún ọ, ọwọ́ afẹ́ kó máa fún ọ túláàsì. Ẹ bọ́ nìyẹn náà. Àbí mo fẹ́ lọ gbaṣẹ́ kan, ẹ fún mi ní kinní kan, àtọ́lá ni, ìpara ni, bóyá kí n fi para kábílíbà gbéṣẹ́ fún mi. Onísùnà kankan ò ní provide àwọn nǹkan wọ̀nyí. Iṣẹ́ bọ́ pẹ̀lú Allah ni. Ọṣẹ alẹ́kó tá a wá ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọ̀ndà ìlàjù ni, ìtọ́jú ni, àìsàn máa rọ́ lu oko tí sàn òní oko èyí ogun tẹ́lẹ̀ yóò sì máa ra code tí àìsàn infection kan bẹ tó yẹ pé tí nǹkan ọmọkùnrin rẹ bá gùn kí ló dé, yóò sì máa ra, yóò sì máa kéré sí ọkàn rí pé àá yóò kà dà àwọn nǹkan wọ̀nyí. Àwọn àìsàn wa ń bẹ, àwọn oògùn ń bẹ. Òróró ṣètùn tẹ́ ń wò yẹn, òróró ṣètùn lásán tí ẹ bá fi ń pa nǹkan ọmọkùnrin yẹn yóò máa nà ni. Pàápàá jùlọ òróró ṣètùn tó bá jórí jìnnà báyìí. Ok, tábà ní òróró ṣètùn yìí, the same thing tábà lè lòróró, tábà ní the same thing tá lè lòróró ṣètùn yìí fún. Ok, ọṣẹ dúdú tilẹ̀ wa náà, ǹjẹ́ ok, ọṣẹ dúdú tilẹ̀ wa ǹjẹ́ mọ̀ pé tẹ́ bá mú bẹ́ẹ̀ tiẹ̀ tí falá gbà sí ẹ̀yẹ, ẹ má jẹ́ nǹkan yín tẹ̀síwájú mọ́. Mo fẹ́ sọ tẹ́lẹ̀ pé tẹ́ ẹ bá mú ọṣẹ dúdú, tẹ́ ẹ bá wá mú èso pándọ̀rọ̀, tẹ́ ẹ bá wá gé, ó níbi tẹ́ ẹ ti gé, tẹ́ ẹ bá gún tó bá kúnná, tẹ́ ẹ bá pò pọ̀ mọ́sẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé téèyàn bá fi ń fọ nǹkan ọmọkùnrin ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé kò ní sákólé? Kò sí kankan mi tẹ́ fi kún, torí pé sẹ́rí kẹ́ fi fọ́ yẹn, ó ní kankan pẹ̀lú kíní yẹn. Ok, tí nǹkan kan bá ń ṣe wá ń sìn nínú ara, ó wá jáde sí skin wa, ó react, reaction rẹ̀ lójú ó jáde sí Lẹ́fi ní rásìsì lára. Ẹ wá lo nǹkan kan sí bó ṣe wà yẹn, yóò dẹ̀ ìlì láti ta, yóò dẹ̀ wọnú, yóò dẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni pé ẹ wá po ọṣẹ yẹn pọ̀ mọ́ èso pándọ̀rọ̀, ẹ wá fi ń fọ nǹkan ọmọkùnrin yín, ẹ fi ń fọ báyìí pẹ̀lú ògùn Ọlọ́run kò ní ra, torí pé èso pándọ̀rọ̀ yẹn ìkankan. Bẹ́ẹ̀ ni ewé miracle leaf yẹn, bẹ́ẹ̀ wá ló kó ẹṣin, bẹ́ẹ̀ wá lẹ́ja òjijì. Tẹ́ ẹ bá lo ẹja òjijì pẹ̀lú ọṣẹ dúdú, tẹ́ ẹ bá fi ń pa o, tẹ́ ẹ bá fi ń fọ nǹkan ọmọkùnrin, kò ní sákólé bí sinillahi ta'ala.
Ẹ wo okú ẹṣin, ẹ lè pò pọ̀ mọ́sẹ̀, ẹja òjijì, bẹ́ẹ̀ náà wá ní aláǹgbá tẹ̀ ń wò yẹn. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan wòsàn làwọn nǹkan wọ̀nyẹn. Wọ́n tó wá jáde pé ẹ̀yin sọrí, tó bá ti wá fi pa nǹkan ọmọkùnrin rẹ, tó bá ti fi bá obìnrin sùn, yóò máa rí ti ẹrù ni, yóò máa lé ọkì ni ẹbọ nù. O ìwòsàn ni wọ́n ṣe. Bẹ́ẹ̀ náà ni ṣáwà obìnrin náà máa ń kú, tó jẹ́ pé tá bá ń bóbìnrin ṣàṣepọ̀, kò ní enjoy sex mọ́. Tá bá súnmọ́ nígbà 200 times, yóò dàbí igi ni, kò tiẹ̀ ní mọ́. Ló fi yá pé ọkùnrin míì gan nǹkan ò ṣe, ìyàwó rẹ̀ gan ni nǹkan ń ṣe. Ló fi já pé the same time bí ọkùnrin bá treat ara rẹ̀ náà, lóbìnrin náà gbọ́dọ̀ máa treat ara rẹ̀. Àìsàn burúkú Ọlọ́run máa kún fọlọ́run sọ bí okó bí okó tó ń ṣe àlùfáà fọlọ́run sọ wàláì, where you dey do jalabi, there you go. Nǹkan ní bẹ lára yìí karambani ọ̀rọ̀ ló débẹ̀ sẹ́mọ̀ sẹ́ni nígbà tí mo ti lè sọ̀rọ̀ okó aláǹgbá yẹn tó ti dá yé ọlọ́láǹgbá ẹ̀ẹ́dẹ́gẹ́lẹ́ aláǹgbá mọ̀. Ah, ok, ẹja ṣàlàyé nítorí léètì mọ́ n ta lè lo aláǹgbá fún, ta lè lo aláǹgbá fún. Èwo la wá sọ fún yín bẹ́ẹ̀ pé tẹ bá ti mọ́ aláǹgbá yìí o. Ok, gbó ọ̀pọ̀lọpọ̀ gbà míì táwọn tí ń ṣàlàyé pa treatment mi nǹkan kòkòrò inú ẹ̀jẹ̀ náà ọ̀run sáà ni mo treat ní last week yìí. Ọlọ́run mọ́fà ìsàn burúkú ṣe wá o. Ọlá bí Ọlọ́run. Yakub Ismail Ọláyínká ó ní I wonder o. Ní bí aleko bí aleko sáà lèmi máa ń sọ, bí aleko bí aleko. Èèwà ní sọ̀rọ̀ aleko mọ́ rárá. Mo fẹ́ kẹ́yìn kan comment báyìí, ẹ̀yìn tẹ̀ mọ̀ ká máa sọ̀rọ̀ aleko ńgbà, ká máa sọ̀rọ̀ aleko ni àbí kí n tiẹ̀ pàtì rárá, kí n má mẹ́nu bà mọ́. Mo fẹ́ mọ iye comment tí màá rí jù, ká máa sọ ni àbí ká máa sọ mọ́ rárá. Karambani. Ọlọ́run má fi àìsàn burúkú ṣe wá. Ọlọ́àjọ kan sílẹ̀ wọn jẹ Ọlọ́run. Ọlọ́run má fi àìsàn tí ò ní gbóògùn, Ọlọ́run má fi ṣe wá. Ẹni tó jẹ́ kí n máa sọ̀rọ̀ nǹkan òwòsàn náà, Ọlọ́run pé mo tún dìdẹ́ ti pé mo dìtẹ́ ti pé ara nǹkan ẹ n tó sọ ọ̀pọ̀lọpọ̀ Yorùbá dẹlẹ́bọ náà lo oògùn ló jẹ́ kí n tó máa ṣàlàyé nípa ewé àtegbò wípé à eléyìí lọ báyìí, eléyìí lọ báyìí, eléyìí lọ báyìí. Kò sì pẹ́ dandan pé kó wá rà lọ́dọ̀ mi, kò pọn dandan pé yín àfi kó rà lọ́dọ̀ mi. Tọ̀ èmá tún ṣàlàyé ẹni tọ́lọ́run bá sì ní bóyá ó kàn nífẹ̀ẹ́ pé à mo fẹ́ ra oògùn kan báyìí lọ́dọ̀ yín, nǹkan báyìí, àwọn èèyàn sẹ́ndì owó láti jìnnà lórí òróró abak sauda nìkan. Ó wà ládùúgbò wọn, àmọ́ ẹ̀yin ni mo fẹ́ kẹ́ ẹ tà á fún mi. Ìfẹ́ náà ní jẹ́ bẹ́ẹ̀ torí pé Ọlọ́run ló ní nínú nǹkan tí tá a bá wá ń ṣàlàyé rẹ̀, tá a bá wá ń sọ, ẹ má máa rí gẹ́gẹ́ bí ìgbà tó yẹ pé bóyá bí ọ̀rọ̀ eré àbí ọ̀rọ̀ tí ò nítumọ̀ àbí tí ò pọn dandan. Ọlọ́run má fàbúrú ṣe wá fa. Jálàbí náà nìkan ń dà yín láàmú torí pé jálàbí yẹn gangan ni ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ ní. Ọlọ́run dákun mọ́sà fún wa ní àgbọ́yé ẹ̀sìn. Jálàbí tilẹ̀ Yorùbá, ọkọ̀ jálàbí kọ́ wo ẹbọ lé o, ẹbọ sámú tẹ̀yìn àfa ń gbẹ́bọ nítorí èèyàn, tẹ́ ń dirú ẹgbẹ́, tẹ́ ń sọ fáwọn èèyàn pé wọ́n ní ẹgbẹ́, tẹ́ ń sọ fún wọn pé wọ́n lọ́kọ ọ̀run. Sílẹ̀ yìí bójú mu? Eléyìí ò bójú mu. Kẹ́ ẹ máa sọ fún yẹn pé wọ́n lọ́kọ ọ̀run, kẹ́ ẹ máa sọ pé wọ́n ẹ máa dirú ẹgbẹ́, iṣẹ́ ṣírùkù billah. Eléyìí ọ̀dà kọ̀ wáyé yín wípé sẹ́ni bá ti ń sọ̀rọ̀ alẹ́kó alẹ́kó ń tásà sí bá kọ́kọ́ wọlé tọ̀yàn, ẹ máa gàtí máa kọ́kọ́ ṣe ni yóò tọ́ bọ̀ làákàyè, èèyàn kà máa sùn ni. Àṣàṣì máa pa nǹkan ọmọkùnrin, àṣàṣì máa pa sáwà obìnrin, tóbìnrin gan òní rí tọkùnrin rò mọ́. Tábà wá ṣàlàyé rẹ̀ pé ẹ̀ka wá nǹkan báyìí, ẹ̀ka wá nǹkan báyìí, kọ́ pọ́ dandan kẹ́ mọ́. Ókè, kọ́ jẹ́ pé gbogbo ẹni tí nǹkan ń ṣe náà àfi kí wọ́n dọ́dọ̀ àwọn àfa, àfi kí wọ́n máa pe nọ́mbà kẹ́yìn náà mọ̀lẹ́ gbàgbé àfa yìí sọ pé mo gbọ́ kínní yìí, ẹ jẹ́ ń dá kínní yìí wò. Tọ́lọ̀ máa ti lò ó sábà bí ọ nídìí kọ́ máa tọ́jú bọ́lé ẹnì kẹ́kẹ́ wọ́n nídìí kọ́ pe nọ́mbà anybody. Òróró ṣèyí tí mo sọ yìí, oh God, Wà tíìnì lọ sọ níbi tí ń sọ̀rọ̀ lónìí, lọ try ẹ̀ lónìí. Wà tíìnì wá sẹ̀ìtúnì, wá òróró ṣèìtún original báyìí. Tó bá kú bí ìṣẹ́jú 5 tó o fẹ́ kí ló dé, tó o fẹ́ ja wrestling, ìwọ fi òróró yìí pa nǹkan ọmọkùnrin ẹ̀, ọ̀níkìyàwó rẹ̀ náà lò. Sọwárí jẹ́ kí obìnrin kọ́ oníkìní kàtọ́ yẹ kí ní kẹ́ ẹ ṣe náà. Kò sì sí tìjú mbẹ, ọ̀rọ̀ dánilẹ́kọ̀ọ́ náà ni. Kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ wrestling yẹn, ọkọ lọ wẹ̀, kíyàwó náà lọ wẹ̀, kíyàwó wá tọ̀ gbogbo àwọn ọ̀tọ̀ kọ́kọ́kọ́. Ẹ má wàá jẹ́ ojú bí ẹ̀yìn bí 30 ìṣẹ́jú àbí 20 minutes tọ́tọ̀ tán tọ́ wẹ̀ tán lọ kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sẹ́ wrestling. Wò ó sì tẹ̀ ń lò bọ̀ òróró ṣèyítùn wà tíìnì wà ṣèyítùnì wà túrì sí ní wà tíìnì tíìnì ń bẹ tàǹtà wà ṣèyítùnì wà túrì sí ní nínú tún bẹ. Àwọn nǹkan tí Kùránì sọ náà làwọn ń tà. Sẹfẹ débi ní sìkẹ́ máa wérí ọ̀ká ni. Ṣèyítùn yìí, tẹ́ ẹ bá tó wá fẹ́ kí ẹ fẹ́ kí kíní yẹn ó kí ló dé kí nǹkan ọmọkùnrin yẹn ọmọ kọ́sà máa kọ́kà máa gbọ́. Ẹ kàn wá òróró ṣètún báyìí, òróró ṣètún báyìí, ẹ wà wá lùbàdà card, ẹ lọ rà lọ́dọ̀ àwọn tó bá ń ta nǹkan súnà. Ẹ sì wà ẹ wà mísì ẹ pẹ̀lú òróró ṣètún, ẹ wà gbéra ná díẹ̀, ẹ kàn fi pa nǹkan ọmọkùnrin ẹni. La hawla wala quwwata illa billah. Nítorí lè má jẹ ọ̀rọ̀ oorun sùn, àyàfi tẹ́bi bá ń bẹ lára rẹ tẹ́lẹ̀ lókù. Ayé eléyìí sì tún béèrè pé, "Do you sell aláǹgbá?" Sẹ́rí ọkùnrin tó ń pè ní Kamal Abdulgafar yìí, gbígbà tó jẹ́ pé ẹ wo ọ̀rọ̀ tí mò ń sọ, tó bá wà lórí péèjì àwọn tó bá ń bú mi, ọmọ comment náà lọ́mọ bú mi gbogbo ìgbà yìí máa ń rí ọ. Gbogbo ìgbà tí àwọn yẹn ẹlẹ́kùn egbére ní kinní kan, ọmọ comment, ọmọ bẹ́ẹ̀bú bóní Kùránì bá ń fira rẹ̀ sẹ̀ sí, ọmọ comment ń bẹ̀, ọmọ bú mi. Ọdẹ wá bíbà yìí lé ní nísìnyí, ọ̀sẹ̀ tún bú mi bíbà yìí náà. Ọdẹ jòkó tì mí, mo dẹ̀ ń ro ẹjọ́ láti bíi 2 hours, ọdẹ ń wò mí. Ṣé ọdẹ orí ẹ̀dẹ̀ pé báyẹn? Á ṣe bẹ́ẹ̀ mọ́ náà. Orúkọ rẹ̀ sáǹdì létí mi gan. Ìsọ mi mọ́. Subhanaka allahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Nọ́mbà mi ni 08033537107. Kí n máa sọ̀rọ̀ báyìí, tó bá gbogbo bí tó bá ti ń sọ̀rọ̀ mi, ọmọ bẹ́ẹ̀ bú, ọmọ bú mi, ọmọ kí lẹ fẹ́ kí n tó ṣe kọ́. Gbogbo tó bá ti jọ mọ́ ògùn ìlàjù Islam, níta lè ṣàlàyé ni kò sí mẹ́jà gbọ́n bẹ̀ pé bóyá níta jọ lẹ́tọ̀ọ́ sí ni. Nígbà tá a ti láǹfààní sísẹ̀ ètò sẹ́kàdó pé ní tíṣẹ̀ ètò nǹkan wà fún náà ni pé kẹ́kẹ́.